When I was analyzing it, I said that look at the dates they wrote the petition, 14th of April, 2026. And I was asked, I said, ah, why wait till May 7th for them to even approve it? Sure you get like received, not even approved. And then I was saying that this is when you have a stamp like this, it means receipt, acknowledgement that they received the original copy. It does not mean they have started working on it. And I said it that this was the same thing I told that him, that thing that knows God, Jesus more than God. That
Èmi ló ń pè ní thing. To the glory of God, ìjọ́sí girl yìí tó fi ojú ẹ̀ kàn mí. Up till today, I cannot determine Naimoli's age. The day we met physically, looking at her eyes, she looks like an 80-year-old woman. Nínú ojú ẹ̀, her eyeballs, when she's looking at you, it's like an aged person, like somebody that is like 85 or going to 90. Bí kò máa wò yín, that's the look that she has. But then when you look at her body, she looks 30 something or maybe late 30s. See, I'm a very spiritual person. No matter how much you try to move closer to me, tí mo bá accept ẹ sínú ayé mi, you are good to some extent ni o. I'm not someone that jumps at people. Do you understand? Mo kì í ṣe èèyàn tó máa ń sáré ń bẹ́ mọ́ èèyàn. To the glory of God, I'm opportune. I've been opportune to meet people, a lot of people, due to the kind of job I do. Kí n tẹ̀ tó di professional singer rárá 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 ni mo ti máa ń meet àwọn èèyàn, because choir mistress náà ni mo máa ń ṣe láti ilẹ̀. So kò sí ni a máa lọ concert, a máa jáde, a máa káàkiri, a máa meet people. But and then when I meet you for the first time physically, anything, I will be able to read the kind of aura that will come from you. This lady here, she, I look, I mean, I think she's possessed by her great grandmother's spirit. And I begin to wonder how she found herself in that position. But yes, kí ló kan ti tèmi ńbẹ̀? I have to just gbàgbójú mi kúrò ńbẹ̀ náà ni. She was looking at me, she could not, òun gangan fúnra rẹ̀ kò lè hold it. She has to tell me that, shoulder my your skin, kí ló dé? She couldn't even hold it. Kò lè hold it. Forget pé okay, nísìnyí you want to, because now, what did I say yesterday? I said, please and please and please don't come to my platform to come and defend or debate anything. Tẹ́ bá ara máa pa yín tẹ́ bá tún bá mi try ẹ̀ ni. I didn't even like, mo máa bu ni, because I knew she was gonna do it, because the so-called friendship is forced. Téèyàn bá force ara ẹ̀ bá mi ṣe, I know èèyàn tó bá dẹ̀ force ara ẹ̀ bá yín ṣe, mummy, daddy, ẹ sá fún ẹni yẹn, because what they are going to do is that they will look for an opportunity to fight with you and show you what they really have in mind towards you. You Neimoron, come and lie that you did not open your mouth to say, ah, shoulder my this your skin, kí ló dé? What are you using? I dey tell you say wetin I wan dey use, I no get money. Ṣebí wọ́n ló gbé mọ́tò ẹ̀ tí ẹ̀rọ mi sí wá? When you're sitting, when I'm sitting beside you, ta ló máa sọ pé ó drive jeep wá síbẹ̀ yẹn? I don't live fake life. Ó pè mí bí kámẹ́rà ṣe ń bí ò ṣe lè gbé mi jáde kó wá kúkú rí mi, but than for me to now use all the filter in the world, ṣe make up pa kí n tó lè wá sí kámẹ́rà. No, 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 no. Ó pè mí ká wá kúkú ríra kó rí pé èèyàn lẹni tó dúró síwájú ẹ̀, àwọn ọmọ rèé, ju pé kí n ti mi ò tiẹ̀ á ní pé Neimoron yìí, Naimoli yìí, she's an aged woman. Ẹ jọ̀ọ́, ibo ni irú ẹ̀mí burúkú, ẹ̀mí kẹ́mi yìí ti ráyè rápálá wọnú Justice for Mohbad? And everybody was on Baba's team. Àwọn tó bà justice jẹ́ leléyìí. Angel Ọlọ́run bá ń gbà, no go lie for you. These are the people that you will see. I have my reasons, so because when I immediately, you know, I thought that, like I was saying, I had an early night. I woke up in the midnight. Then I went to TikTok. Mo ṣe rí exposed Barrister Naimoli, exposed Bayo Bullion and co. Barrister. That's how, in fact, our blog portrays her as barrister.
Then I listened because tó bá pẹ́ ni tó kàn sí pé you are dragging me, kíní kan, mo lè má gbọ́. Most dragging, I don't used to listen. It's even my friends that will copy and send to me. It's my friends that will tag. It's my friends that will, I will not even bother because I'll be like, kí ló fẹ́ sọ ju pé ẹ ò ugly, ẹ ò náwó, ẹ ò ní mọ́tò, ẹ ò ní fóònù, ẹ ṣé bí nǹkan tó fẹ́ sọ náà nìyẹn? Kí wá ni mi ò sì gbọ́ rí nínú ẹ̀? Kí ni nǹkan tó so kí ló special náà? I will swipe your ass off ni. But because I was interested pé ṣé ọmọ yìí ṣe mistake ni? What they are telling you pé àwọn lọ file petition barely 20 days tí màá yí assume, tí IG yìí assume office. After hearing that, a well-meaning individual with half a brain, what would they do? They will go and make findings. No, this àgbà olóṣó in small girl's body yìí kò lọ make any risk, kò lọ make any research o. Mommy Bukky Gist, sorry ma, ẹ káàbọ̀ ma, ẹ má bínú. No, you know me, I'm just gonna be saying it how it is. Mr. Imole, welcome. Kò lọ make any research. She didn't even make any research. She just jumped on her phone and started yarning BS. Tẹ́ bá rí gbogbo adúrú irọ́ tí Nehinporon pa sínú fídíò tí mò ń play fún yín, ẹ bẹ̀ mí pé kí n kàn dákẹ́. Just beg me to keep quiet and just play it, because in fact, the only thing tí mo kàn ń rò òun ni pé, ah, no wonder, no wonder they messed up the whole movement. No wonder they turned it to a dance of shame. They turned it to different different things. You now begin to wonder that, ah ah, these are, oh my God. Ẹ jọ, nígbà tí irú arúgbó yìí, this 85-year-old in 40-year-old body yìí, tó wá parade ara ẹ̀ bí èèyàn gidi, some ẹni tó gbóyìnbó dáadáa, when they listen to this old girl, they will be thinking that she gets small brain. What God, I'm telling you that she has nothing upstairs. Ẹ máa gbọ́. Ó lóun fẹ́ school wa ni, ó fẹ́ school Mr. Bayo ni o, ó fẹ́ school Shodamite.
Because when she was talking about it, she said, "Oh, they have written a kini to the
What's up?
To the CP, abi to who?" And the CP has called a panel for a reinvestigation.
I said it now.
And I said, if anything of such is being done, it will be in the public domain. The same way order of mandamus, where they said somebody requested for it and it's in the news, we would hear about it. A CP will not raise a panel.
Very aged.
If they raise a panel, meaning you've called all bodies, all different types of bodies, and press will carry it. That's what I was educating these things. And I said, oh, then Mr.
Wasted.
Tunji said, forget it, oh, that Yomi had already requested for order of mandamus before now because that stupid imp.
Ó yẹ kó sọ pé that stupid Shodamite. Naira Marley, you are very stupid. Nei moron, you are a moron. You are an egghead. You are a stupid individual. How dare you lie like this? You aged spirit. I don't know. You look like somebody that have spent like three centuries, maybe 300 years, reincarnated into. Even if you are reincarnating, of course, your eyes shouldn't be this old. You witch. Ìwọ ń sọ fún mi pé mo sọ nǹkan. I said it and I kept referring to Barrister Ogungbe that this was what he said. This was what he told me. I'm not somebody that will go to the court and come out to have a kind another narrative. Chat can bear me witness here. I have more than 10 of my friends here already who usually follow my live stream. Anywhere I open it, they will come. Have I ever gone to the court and come out and give you a different narrative of what happened in the court? Have I ever come out to come and paint my own picture? Why do I have to paint my own picture? I'm not an investigator. I'm not. You don't try to deduce things that you don't try to read between the lines. You are not an investigator. You don't know this thing. Àwọn kan, they are trained to do it. I will report to you how word for word because mo gbọ́. I will say this was what this person said. This was what this person did. I will not come and say, if I want to say my own view, my own POV, màá sọ pé, ah, like èmi feel pé, but this nay stupid aged 300-year-old woman is just doing as if she's the investigator, thereby messing up people's brain. Ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ ń lọ sí ọ̀dọ̀ girl yìí, I don't know. She doesn't have any beauty. I don't know what you are looking for. I don't know, because I'm sure bí ojú obìnrin bá ṣe rí lábẹ́ ẹ̀ náà ṣe máa rí. You cannot be like that and have a better pussy. I'm very sorry to say. I'm also a woman. So in every right of it, I know how many vagina births I've gotten. Momo. You can't be, your face cannot be like that. Maybe you can't expect say you go get anything better downstairs. Plus, in your brain, this is what you are exhibiting. I said what the barrister said. Mr. Tunji is coming up here to say that is word of mouth. They didn't do anything. It's because of mandamus. And okay, if you are saying it's word of mouth, then I'm calling your mandamus BS, bullshit me. Because okay, what do you expect? You're coming to my platform to do this. I should do kí n fọwọ́ ra ẹ lórí ni àbí kí n wá máa jọ ṣé kí n máa bẹ́ẹ̀ praise títí ẹni when you're trying to talk down on what I believe in. Yes, now. And I'm standing by it. It's BS. That's it. Tó bá yẹ pé bẹ́ẹ̀ yẹn ni, yeah, no wahala now. You think it's word of mouth. You think they are just saying it for saying sake. Money, do you think, Mr. Tunji, are you saying that the barrister was lying or what? He said, yes, now the lawyer can lie now. That olodo uprising, Mr. Tunji, Tunji olodo mi mọ irú ẹ báyìí lọmọ ẹ ló máa wà ní kí lorúkọ ẹ, ó máa wà ní one point something ní school tó ò ní mọ̀. You keep paying because you don't know how to evaluate your child, because even you yourself, you be olodo. Òun tẹ̀lé Naira Moran kiri bí ewúrẹ́, bí ògúfe. Mẹ́ẹ́ mẹ́ẹ́. You are waiting for her to speak so that you can imagine this, and we have the kind of Tunji, ewúrẹ́ Tunji yẹn. We have that kind of him, his type in Justice for Mohbad, who follow people. And now they can't think by themselves. When they hear something, they can't process it. They have to wait for someone to think for them. Now, tí irú Naira Moran yìí tó bá ń think fún irú Túnjí, báwo la yí ẹ̀ ṣe fẹ́ rí? Báwo ni life ẹ̀, báwo ló ṣe fẹ́ rí? This 3-year-old woman, 300-year-old.
He should have His order of mandamus. Let the Baba finish his investigation first. If they don't do it, they will not take the next step to do order of mandamus.
Which is the rule of law, Neimoron. If you had half a brain, you would know that there are steps to these things, which is the way it's been done. Moron ààrẹ tó bá pé o ní half a sense, tó pé brain yẹn ó tẹ̀lé, but of course, after reincarnating for how many times, you have one way or the other, o ti padà gbàgbé brain yẹn.
Ṣẹlẹ̀ kí ló Ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Spicy.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ń go on? War zone lẹ wà ní.
Imagine kí ọmọ arúgbó girls Neimoron yìí lánàá sí torí pé ó wá lọ sí show, ìwọ wá ní pé ìwọ fẹ́ school Mr.
Kí ló ṣẹlẹ̀?
Bayo fẹ́ school Shodamite. Èmi wá jókòó sí class pé kí n gbọ́ pé tíṣà ti mú pen dání.
Ẹ kò ṣáà wá kò wá ṣe ní platform yín náà.
Àbí kí
Ẹ fi ẹ wo àwọn.
Ẹ jọ Ẹ wo show mi ló play tó ní òun analyse.
Apapa mi fẹ́ apapa rí.
Ṣe wá rí Gbogbo ẹ̀ kò sí tó dùn mí bẹ́ẹ̀ bí irọ́ ńláńlá tọmọ yìí ń pa fún àwọn public.
Àìmí ò gbọ́ tó yìí o. Kí ló tún sọ again?
And I was educating her on that live stream. I said
Amiola sọ ní sẹ́.
Educating.
They should do their own thing. Look at it. I think he is using a three. Let's assume. I don't know what Wunmi submitted.
Adùkẹ́ Adùkẹ́ ibi tí gbàgbós bá wà ládùkẹ́.
He might be using 3 seconds video. Tunji will bear anybody on my live stream yesterday, even King of the South will bear me witness that I showed this particular date. So empty, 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 empty bullion van. You were yarning rubbish, saying nonsense, because you should go look for a full clip before you start talking and threatening yourself, not me.
Ṣé ẹ ti rí i pé ọmọ eléyìí arúgbó girls yìí eléyìí arúgbó yìí one of our reincarnations, ó ti gbàgbé ọpọlọ ẹ̀, ó ti gbàgbé ẹ̀.
I have my record. I will download it. I will download
At least this time around lẹ́yìn live tá a ṣe lálẹ́ àná, lẹ́yìn live tá a ṣe lálẹ́ àná ló ń play.
Live tá a ṣe lọ́dọ̀ tá a ṣe lánàá yẹn ló ló ṣí live yẹn. Ẹ ah, ó dùn gan nìyẹn, ó dùn gan nìyẹn o.
Ẹ tí gbọ́ anything rárá. Tẹ bá gbọ́ adúrú nǹkan, ẹ bá gbọ́ adúrú irọ́ tọmọ yìí ń pàṣẹ á nígbà tó ní pé òun schooler, òun fẹ́ educate á ní mo wá jókòó, mo jí lóru ṣẹ́ mo kémi tí mo ti parí live lánàá, so I slept early and I woke up in the midnight.
Ẹ
Mo jí nìkan bíi 2, mo máa ń lọ TikTok báyìí, òun náà ló kọ́kọ́ bọ́ sórí For You page mi, you understand? Àmọ́ àwọn pé I expose barrister ní mo lè expose Bayo. Ah, ok, mo dẹ̀ rí schooler lókè, mo gbà, ah, ok, bí àwọn nǹkan tí mi ò tiẹ̀ mọ̀ Òun tiẹ̀ ní, ah, woman yìí fẹ́ explain o. Mo dẹ̀ jókòó.
Ta ni woman?
Tẹ bá rí irọ́ Tẹ bá rí ọmọ yìí, tẹ bá rí ọmọ yìí tó bá wò yín, ẹ máa rò pé bóyá èèyàn 400 year old ló ń wò yín ni.
Ṣé woman níbi báwo?
She had this very old look, very old eyes.
Ẹ nà kò ní womb náà, bó ṣe máa rí nìyẹn.
Ah ah.
And the next minute, this Mongo Parks gathered and they were talking about me, saying nonsense. Eh, why would I say I'm manipulating the public? I did not say the way it is, that it is that everybody that is that their baba did a petition.
Ah ah. Wá wá síbí báyìí, wá máa pretend bí ìgbà pé, ah, you o, you are not against Mr. Aloba o. You in fact, if anything, you want justice.
Ní mẹ̀yìn bóyá nítorí kẹ́ ẹ̀ ṣe èdè ni, báwo lẹ̀ ṣe ní mọ̀ pé you are not.
If anything, Ẹ wò.
Ta ló sọ fún yín pé kò against? Ó dáa bẹ́ ṣe ń rí wà wọn fúnra lára yín yẹn. Ó dáa.
Àbí o, àbí o, ẹ ṣé o.
Ah, ṣé tí wọ́n wá wá pèèyàn ní àbí fún ràìràì, ṣé kò yẹ kó wá pa ìfun ẹ̀ mọ́ ni?
Àì mo sọ fún yín.
Tó bá pèèyàn lólè, ṣé ó yẹ kó tún máa gbọ́ ọmọ ẹran jó ni? Ah ah.
Where that live stream, where that stupid video, where that stupid girl, where that video again? That their baba
Ẹ̀ẹ́n, di àbàbá lẹ́nu títí ẹ.
They were now saying, Okay, yeah.
Arúgbó girls. Ẹ̀ẹ́n.
Orí yóò pé, orí yóò dáa, Yín kálẹ̀.
Ẹ̀ẹ́n. Ìyẹn ìwọ náà.
Who are you to tell me you're not saying that people should not talk about justice of Mohbad? Are you mad?
I was speaking on your platform and Spicy Gist was trying utmost power to
Can you imagine these individuals that gathered on a platform to talk nonsense?
When you want to resolve matter like this, you have to pay certain, you have to settle 3 million naira. So when people are saying
Funny enough, ọmọ olórí burúkú aláyébàjẹ́ tó ń tún ayé wá, sún ayé wá, sún ayé wá, sún ayé wá, tó rí nǹkan rẹ̀ ṣàjẹ́ yìí, kò mọ anything nípa Nigerian system, kò mọ anything nípa justice system, bó ṣe ń operate.
Wèrè wèrè àgàn yìí, wèrè àgàn yìí, àgàn yìí.
But bó ṣe wá mọ̀ yẹn,
Ṣé mọ̀ pé lady àgàn yìí sọ wípé judge làwọn Àní Chodama àgàn yìí sọ pé judge làwọn ọ̀rẹ́ òun.
Bó o ṣe wá mọ̀ yẹn, ṣé kò yẹ kó lọ make research?
Ẹ wo alá àgàn, ẹ wo nǹkan tí ó ń sọ lẹ́nu.
Olórí burúkú ni o, irọ́ ńlá ló ń pa o. Anybody tó bá ń listen sí nehinporon yìí, ìyá arúgbó yìí, ṣe rí the last time tí eléyìí tó wá yìí àti tó wá last, kò mú brain ẹ̀ wá o ní reincarnation ẹ̀ o, kò mú brain kankan wá rárá rárá rárá. The only little English tó gbọ́ yìí, òun ló rò pé òun máa fi rú everybody jẹ. Imagine kí irú eléyìí máa lọ sí court, kó máa padà wá feed public. Ẹ wá sọ pé public dàrú. Ẹ rí i pé eléyìí bó ṣe wà yìí, e be like say they don use this girl, because looking at her at a glance, you be thinking you are seeing somebody in her late 30s, maybe like me, but when you look at her face, it's as if an aged, old, old, ancient person is looking at you.
Tí wọ́n tẹ bá notice àwọn tí ò ní wù bó ṣe máa ń rí nìyẹn, ó máa gbé, ó máa darúgbó, kò sí ilé ọmọ nínú ẹ̀.
Ojú yẹn wá jìn lọ sínú débi pé ó jìn lọ sínú débi wípé
O ẹ̀yin ti rí rí àbí? Ah, Tẹ bá rí tẹ bá rí birthday tẹ bá rí birthday tí wèrè yìí ṣe.
Àti ríra rí. Ẹ wọlé ẹ wọlé tó ń sọ tó tó ẹni tó ń bú mi yìí, ẹni tó ń bú mi yìí, ìjọ tajọ ríra, ó wà force láti sọ pé kò ṣe pé immediately o, kò ń ṣe pé immediately o, àti kíra àti jókòó, not more than not 20 minutes, not 30 minutes, kó tó lanu sọ pé, "Shodamite, what are you using?
Ẹran ìyá Òṣogbo.
This your skin." Ah, ọmọ, kí ló ṣẹlẹ̀? I dey tell am say, eh, for wetin?
No, ṣe ti
Which skin? Eh, just because you want to discredit iṣẹ́ ribiribi tí Mohbad baba baba Mohbad teams that they are doing.
Frustration fẹ́ ba ayé ẹ̀ jẹ́, frustration fẹ́ ba ayé ẹ̀ jẹ́.
Eh, ó wá ń sọ irú nǹkan báyìí. You are now coming on live to come and lie. Ṣé ní gbogbo ọ̀rọ̀ tó pa yẹn, gbogbo ẹ̀ pátápátá ni máa debunk o. Ṣé ní tí mo kàn ṣe yìí, I'm just saying all the things I saw, bí observation mi nípa this aged ancient woman, this ancient woman. I don't know how she kept reincarnating. But when you are reincarnating, why not do your thing? Why you coming into such a movement like Justice for Mohbad, which is very delicate?
Nǹkan tó la ẹ̀mí èèyàn lọ, ṣó yẹ kí irú ẹni yìí kó máa parade rẹ̀? You're supposed to do, tó bá ti expire fún olóṣó tó rẹ̀ ní gbé ẹ mọ́, you look for something else to do.
Dùn gbé fún olóṣó, ṣé ẹ̀rí bó ṣe rí ni?
Nǹkan tí mò ń sọ nìyẹn. Ṣé ẹni tójú ẹ̀rí bẹ́ẹ̀, ṣóun lábẹ́ ẹ̀ fẹ́ dà ní?
Kò tún dùn gbé fún olóṣó.
Ṣóun lábẹ́ ẹ̀ fẹ́ ṣe wò ni?
Olóṣó tún máa ń fine now. Tóbótóbó tójú yóò fine.
Ó yẹ kò lè rí ṣe mọ́ náà, kò lè rólóṣó ṣe mọ́.
Gbogbo eyín yẹn gan kò lè tó bá mo kọ́ àdàbí kẹ́ ẹ̀rù á máa ba ọkùnrin pé tẹ́lẹ̀ bá mo kó ó lè géyàn jẹ. Gbogbo nǹkan kò ní Kò ní ẹ̀dán lára ọmọ tí ò lẹ́dàn ṣe é rí ni.
Jésù. Ha! Èmi náà èmi náà ní ẹyin jù náà.
Frustration ló máa pa.
Èmi náà ní ẹyin jù náà. I have eyeballs. Ṣùgbọ́n títí ẹ̀ yìí na eyes. Ojú burúkú yìí ni. Ah, in fact, ẹjọ́, ah God, oh my God. Àná irú eléyìí máa wá lọ sí court. Á wá padà wá. Á wá máa wá feed àwọn èèyàn and then they will start manipulating the public, and now we keep wondering pé how did everything became like this?
Ẹ pé kọlu fine jù lọ kọlu.
Ọmọ lẹ́yìn mọ́lẹ̀ olójú jíjìn yìí sọ pé èmi sọ pé ẹ ọ sì lọ ṣe gbá, ọ sì lọ ṣàwo. Of course, that was what the barrister told me and exactly what they did. Ṣé nígbà tí Mr. Bayo tó wá síbí báyìí lánàá, did he say otherwise? Did he say anything different from what I said when I went to that court? And when you came to my platform to come and school me, ibi tó wá dùn mí sí jù ni pé báwo ni èèyàn tó wà so dumb báyìí tó ṣe máa wá ríra ẹ̀tàn gẹ́gẹ́ bí èèyàn tó fẹ́ máa kọ́ àwọn èèyàn? Irú audacity wo lélẹ̀?
Mohbad and his justice for Mohbad. Please.
Stay clear lẹ́yìn mo run mo wo.
These things talk.
Ogun ọ̀run máa fọ́ ojú ẹ burúkú, ojú burúkú ẹ. Ò ń sọ pé èmi mọ Jésù ju Ọlọ́run lọ àbí nǹkan kan. You are trying to use that religion stuff to tie my legs. E no dey work for here. E no dey work for here at all. Kò work rárá. Ogun ọ̀run á fọ́ ẹ ní ojú burúkú yẹn tó o bá stay clear of justice for Mohbad. All your stupid analyzing irọ́ tó o mọ bí rank àwọn ọlọ́pàá bó ṣe ń ṣiṣẹ́. You don't know nothing.
So that might Na ancestor nehinporon dey provoke you like this.
Mr. Imole.
Your ancestor nehinporon.
Na ancestor she be.
Ẹ fa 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 fa.
Why you dey waste your strength for am You first know those people from the beginning.
Àwọn papa sọ pé ancestor.
You know them from the beginning. You know the way she dey do her thing from the beginning.
Ọlọ́run bá ń gbọ́, na ancestor.
So why you
Ṣé you don see am before ni? Na ancestor o.
Na ancestor na we need to dey pour ogogoro for her head. I swear.
No, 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 no. We cannot we cannot allow, no, we cannot allow all these things to continue to play.
You need to call her Enika o.
We cannot allow all these things to continue to play while we keep quiet. Tẹ bá rí adúrú rọ́ tí ọmọ yìí pàṣẹ. Ṣé ní gbogbo nǹkan tó ṣe ń sọ yẹn, ó sì ń try láti máa ṣe pé kinní dáadáa ní o.
Sodamite, Sodamite n tá a ṣe fún yẹn dùn gan. Ó dà kéèyàn understand, ó dùn dé egungun, ah, ó dùn gan, ah, kí lẹ̀ ń sọ yìí now?
Part of Yoruba, but if I understand, talk this one.
In fact, mo fẹ́ pàtẹ́wọ́ fún
They no want.
I wan clap for Mr.
They no want see anybody around Baba.
Imole.
You get am? They no want see anybody around Baba. That is just it. So there is like only you and I stand now for Baba for house.
They no wan make people dey support Baba. They are trying all their best.
Yes,
Papa, she's just finding out. When I was telling her, "Wait, this girl is an animal. They stop giving this one chance."
She has Spicy Gist has always told me. Spicy Gist has always told me. I'm not even going to lie about that. She has always said all these ones are not looking for justice. I'll be like, don't say that. You know, people, the way we are, the way we react to things are quite different and all that. I never, but thank God that she's showing herself and she's messing up big time like this. She okay, see. I'm praying that this life, I don't know, I've missed Titi Kush. I've missed her because I feel like that's the only blogger that we have that can actually cut the vital information, that can actually take it out. I've missed her in this movement. I think she's also diversified. Gone. She's now into almost everything that is like she's doing the blogging job full time. Also, ṣí wálẹ̀ nínú justice bí mo ṣe ń wo yìí. Mo ti miss wọn. Irú show báyìí ni mo máa like pé kán bá mi gbé dé ọ̀dọ̀ àwọn irú mẹ́ẹ̀.
Túnjí mẹ́ẹ̀ yẹn, irú Túnjí mẹ́ẹ̀ mùsù yẹn, kó lè gbọ́ ibi tí tíṣà ẹ̀ tóun tẹ̀lé kiri kó lè gbọ́. Hey.
You people stay clear. Ẹ ṣinú, you're mad.
Ancestor.
Because we have started asking question now that which pastor prayed and poured anointing oil on Mohbad's head?
Which question did you ask, ancestor? Ṣé olórí burúkú kọ́ ni eléyìí báyìí?
Now you're telling us
Olórí burúkú ni ẹ̀ nà án. Pásítọ̀ wo ló da anointing oil sórí Mohbad, ọmọ tó ń ṣe embalm kí bàbá ẹ̀ tó débẹ̀? Olórí burúkú ni ẹsẹ̀. What narrative are you trying to push around? Pásítọ̀ kan da anointing oil jù sílẹ̀ ọrùn ẹ̀. What narrative are you trying to push around after they have established pé ọmọ yìí o, hospital ti already fún wọn, ó ti fún wọn ní certificate BID? Àbólórí burúkú lè ṣe question. Olórí burúkú ni lẹ́yìn mọ̀ràn nílé ìṣá. You are tagging Christianity along with me to try to do what? You and who now? What stupid questions are you asking? Eh, ancestor? Eh.
Kẹ máa share sí Àjíkẹ́. Àjíkẹ́ Adé náà máa bọ̀.
Mi tí mọ Mi tí mọ ẹni mi tí
Àjíkẹ́ ò kì í gbé àwọn ilé, kò ń gbérù àwọn ilé Àjíkẹ́ blog yẹn.
Ń bọ̀, ń bọ̀.
Business as usual anymore.
What this man said is it's not going to be business as usual again. That, like, you people should stop maligning this Baba. Stop discrediting his team's work. Stop trying to pull him down and discourage him every time. It's not going to be business as usual. And we concur to that. In fact, irú eléyìí sìn, ó yẹ kán ti silent ẹ̀ tipẹ́ tipẹ́ tipẹ́. Tí bó ṣe wà yìí, kò ní nǹkan kan ní orí rárá rárá, kò sí nǹkan kan ní orí ẹ̀. Orí ẹ̀ báyìí, igbá tó ti kó inú, igbá tó ti kó nínú báyìí, ó wúwo jùlọ. Ṣé nǹkan tí Mr. Bayo sọ ńbẹ̀ yẹn is not only you. Ìwọ tó bá ti mọ̀ pé you are only here to come and discredit things, stay clear. What stupid question are you asking?
It is not business as usual anymore. If you think that Baba Mohbad wrote a petition, because in one of the audios or videos you were doing, you were stating that so because of the
Play o. The sound is not good. The sound is not good.
Sójà máa sound yẹn ò dáa.
Ẹ mọ̀ ọ̀dọ̀ Ọ̀dọ̀ Mr. Bayo ni.
That's why Baba Mohbad quickly ran to write petition.
Tóun ló ń play nǹkan, òun ló ń play nǹkan àbí?
Òun ló ń play ẹ̀, òun ló ń play ẹ̀.
Accused even came out and said it that Ogungbe contacted him. He showed people that Ogungbe contacted him.
Ẹ wo nǹkan tó mọ olórí burúkú yìí ń lọ papọ̀ mọ́ra wọn, ọmọ alọ́run wájú pọ̀ mọ́ tìpàkọ́ yìí. Ṣé wọn rí date? Ṣé à analyze eléyìí tí Break the Bread Foundation tó gbé síta tó ní Barrister Ògúngbè reach out sóhun? Ṣé à analyze date ẹ̀? Ṣé ní orí Mandamus ni wọ́n ti lọ reach out pé wọ́n fẹ́ join ẹ̀ ni? Is it on Mandamus ni wọ́n ní Barrister Ògúngbè lọ reach out sí Break the Pocket Foundation? Ẹ wo bó ṣe ń lọ gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ wo bó ṣe ń lọ everything papọ̀ mọ́ra wọn. Ẹ angel, I'm just trying. That is why I'm speaking English, because if I go local pẹ̀lú gẹ̀yìn máa gbé dóònà. Mo ti fún ní size ẹ̀, mo ti sọ, mo ti fún size ẹ̀ already, but I have to just come up here and show my disappointment in this ancient woman. Even me, after three kids, even my mom, just let me put it that way, my mom is not as old as this woman. Ìjọ tí à ń sọ̀rọ̀ lórí platform kan tí mo sọ pé, ah, bí mọ nǹkan tí mo sọ fún gbà yẹn àti mi àti ìríra ń gbà yẹn, she was like, òun lè bí mi lọ́mọ, pé òun lè bí mi lọ́mọ, that she's old enough to be my mother.
Òun lè bí yín lọ́mọ.
She had said it before pé òun wà old enough láti bí mi lọ́mọ. You know, that day I was just like, wow, oh wow, this person must be like maybe 65 or something like that.
Ah, ṣé ó ti pé 60 ni? Ó fọ bí báwo? Bíyàn lọ́mọ bíi báwo? Ọmọ 40 something àbí orí ẹ̀ burú tí gbogbo womb womb ẹ ti close láti 30 years old ni wọ́n ti gba womb mọ́ lọ́wọ́, olóṣì.
Ìgbà tá ìgbà tá À ní wọ́n ní pé ó ṣe 45.
Ṣó ní ni ṣó gbé wá rárá ni ṣó gbé eléyìí gbogbo àwọn nǹkan tó gbàgbé ní reincarnation ọ̀hún, ó gbàgbé beauty, ó gbàgbé a lot of things. Ayé ojú ẹ̀jẹ̀ TikTok èèpà.
That he wants to work with him.
Eh?
Or did he not? Na wetin I ask that thing,
Ah, ah. Eh?
that himp
Eh?
that she could not respond to. But if we go back and play the Baba's tape when he was on that program, Channels, what did he say that his lawyer was already doing? He now say people should not think what they want to think.
What are you thinking?
So if you are saying that May 7th was when Baba Mohbad, it was because of the order of Baba Amos. That was Baba That is an attempt to sabotage or ambush the order of Mandamus. The IG of police resumed office officially March 24.
IG resumed officially March. Ṣé ń gbọ́ nǹkan tí Mr. Babylon ń sọ? Stay with me on this live stream, guys. As in, ẹ kàn bá mi pretend bí ẹni pé ẹ tí mọ ancient moron yìí. Ẹ kàn bá mi pretend pé ẹ tí mọ̀ rí. That she's just coming newly into kí lorúkọ ẹ̀? That she's just coming newly into this era of the Barrister Ogungbe and the Baba's teams and Baba's supporters. Let's assume that she's just coming into it and she's trying to analyze. Kẹ́ wá listen. Now, Mr. Bayo said March ni new IG he resume office. And the first petition from Justice for Mohbad that he received was from Baba's lawyer, which is the lacuna document. Ẹ jọ̀ọ́.
Wow, he's saying the IG of police resumed this thing in March.
April 14th, wrote the petition.
April 14,
After several trips to the IG's office,
after several trips,
was approved.
Was acknowledged.
When they wanted to reach out
Now, yes, he corrects himself. He said it was acknowledged. Before, they were all bragging, claiming, saying it was approved. They've approved it. Why did he say it was acknowledged?
It was ancient, aged 400-year-old woman. Why not stay in hell where you belong? Don't come to this earth. We don't need people like you. A need irú ìwọ yìí nínú race humans. We are too advanced as a race. You can't be dragging us back again to when you used to be in the cave. Go back to the crawl back to hell that you came from. When people are discussing important matters that borders on the justice system in a country, when we are trying to better our lives, the tomorrow of our children, you just go back, go crawl back to the underworld. Don't put your mouth because you are too dumb. Mr. Bayo said April,
Ebo on a straight line.
April, ẹ máa gbọ́, April 14, àwọn fún wọn ní petition. After several visits, going and coming, going and coming, it was acknowledged by May. Kò tí gbogbo nǹkan tá à ń sọ yìí náà ò tí ì ju oṣù kan lọ.
Títí Simbi long time.
Everybody knows how these things work. Ẹ ti rí wọn. Ok, mummy Simbi, ẹ jọ, ṣé gbogbo nǹkan tá à ń sọ yìí, ṣé kò kí ń ṣe bó ṣe ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nìyẹn ni? Ṣé kò ń ṣe nǹkan tá à ń pariwo sí náà ni? Àbí IG tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ settle in office, ṣé ẹsẹ̀kẹsẹ̀ tí wọ́n bá ti swear ẹ̀ in náà ló máa dẹ̀ bọ́ sọ́fíìsì, ló máa bẹ̀rẹ̀ iṣẹ́ ni? Tá a bá ń sọ̀rọ̀ nípa important matters, tó bá ti ń sọ nípa kó àtòbò, you can go, you can crawl back out, because the pleasure has always been the same láti ages ago. Madam Nehinporon,
Ó pọ̀.
You haggard old witch, why are you so wicked?
Ah, Jesus, Agad, ah, yeah.
Why why no Why is she so wicked?
Lẹ́yìn mòrán yẹn lọ fà á.
Why tó ṣe burú báyìí?
Ṣẹ̀ṣẹ̀ rántí Nígbà tó sọ̀rọ̀ tọ́rọ̀ kára rẹ̀, ó sọ pé, "Are you slow?" Tó tún sáré tèjé no da.
Ó ní mo slow.
Ó máa ń rò pé òun lọ́rọ̀ lórí burúkú ọmọ.
Yé òyìnbó yẹn Aga kílẹ̀ pé lọ́wọ́ ẹ̀ repeat òyìnbó yẹn.
Olóṣì. Agad fool.
Haggard old witch.
Játijàti. Rọ̀hún rọ̀hún. Ọmọ tó ṣe birthday 2 years ago ló dàbí ọmọ ọmọ ọ̀dọ́ ń ṣe birthday.
Change ẹ̀.
Ó dà kán ṣe birthday fọmọ ọ̀dọ́ ní birthday tó ṣe kò sí iná ló ń sweat.
Change ẹ̀.
Ó máa máa rùn. Kámẹ́rà tó bá ṣí kámẹ́rà wà mọ̀ kó lóòrùn lélẹ́lẹ́ tí ò kí ń lo deodorant.
Change ẹ̀.
Ọmọ olóòórùn yẹn ó ṣe birthday kò síná ló ń sweat gbogbo ẹ̀ ṣáà.
And now, Can you imagine? Why are you coming out? Why are you crawling out into this kind of movement? People speak on different things every day. Why are you? Why I cast and bind you by the power in the name of Jesus. Crawl back to hell that you belong to.
Ẹ ẹ má cast lélẹ́yìí eléyìí devil má cast wèrè wo kó cast lọ.
This is a very important matter.
No.
This is more important matter.
People kílẹ̀ ń cast.
This is more important matter.
No, no.
Mr African TV wọ́n ti Àdùkẹ́ náà wá wí báyìí Àdùkẹ́.
Era sir. This has to do with how the system works, how things are being done. Where we are crying out to say that it's not nice enough, it's not good enough. There are changes that has to be made so that at least it can work for both young and old, for both rich and poor, popular and ordinary people alike. Èèyàn kan ti sacrifice ara ẹ̀ for this same system. Someone wrote a petition, died barely 5 months later. No matter what, ó yẹ kí wọ́n ṣiṣẹ́ yẹn bí iṣẹ́ ni. Bóyá àwọn tó tẹ̀ wá kọ sínú ẹ̀ ni, bóyá àwọn tẹ̀ wá kọ, they supposed to work. Ó yẹ kó ṣiṣẹ́ yẹn beyond reasonable doubt. But what do we have? This is going on 3 years, and when people like me are saying, let us, no, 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 okay, this and that, you name run aged, please crawl back, crawl away. You have done enough harm. Ẹ ti manipulate àwọn èèyàn. You have misled a lot of people. You will see white, but because you are so old, because you are so recycled, you have forgotten the brain that you need in this era.
Shouldermite, sexy me. Mo kí yín o, happy Sunday. Mo wá kí ọmọ mi ní o, Àdùkẹ́.
Happy Sunday, sir.
Happy Sunday.
Happy Sunday, sir.
Ní sẹ́ẹ̀.
Tí mo mọ̀ pàdùkẹ́, mo mọ̀ pàdùkẹ́ lẹ wá wá, mo mọ̀.
Àdùkẹ́ mi. Ibi tán tèmi bá wà.
Nígbà tá Àdùkẹ́ kó account, ìgbà tá Àdùkẹ́ kó account méjì sókè.
Ibi tán tèmi Ibi tán tèmi bá wà mọ́ láti yọjú o. Àdùkẹ́ mi, I miss you o. Ìwọ náà lọ ṣe ṣe o.
I miss you too. I miss you too.
Ẹ bá mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì ẹ lady tẹ́ ń ganu sí, ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì. Distraction ní gbogbo wọn yẹn.
Mi ò bá Mi ò bá jà.
Distraction ní gbogbo wọn yẹn.
A ní ó ní àwọn irọ́ kan, ó láwọn irọ́ kan tó pa, kò tí ì débẹ̀ ni. I'm going step by step with her. Ó láwọn irọ́ kan tó pa ń bẹ̀ yẹn tó jẹ́ pé it needs to be addressed. In fact, ká ní pé Mr. Bayo wà around ni, I would like for him to address this as well on his page.
Kò nídìí Mr. Bayo, ẹ jẹ́ ká fàájà fún un. Ah, Mr.
No, no, no. It's fàájà, ayé fàájà ọ̀tọ̀, but àwọn misinformation yìí, we need to deal with it.
Bayo ti bá o. Ayé fàájà lèmi wá ṣe o.
Of course, we are going to do that.
Ẹ kọ ẹ lè Ẹ shoulder mite, ẹ correct misinformation yẹn, but at this stage gbogbo wa ti gbọ́n ju pé ká tún máa ẹ kàn máa distract yín. Ẹ correct misinformation, ẹ má ẹ kó distract focus bí tá à ń lọ ìjìnà àìtí débẹ̀. Ẹ jọ, a ti mọ antics àwọn tó ń distract J4M, so wọn, so ẹ address legal issues, ẹ address àwọn ọlọ́pàá tí wọ́n ṣiṣẹ́ tó ẹ kàn ṣe rọ́ wọn yòókù yẹn. Ẹ jọ, mi ò ní kẹ́ má dá wọn lóhùn o, but ẹ sọ díẹ̀ ńbẹ̀ kẹ́ gbẹ́nu kúrò.
Nítorí ẹ̀, Mr. African TV, nítorí ẹ̀ ni mo ṣe ń sọ English so that màá lè wà professional enough. Because if I'm to go local, you all know me that I'm a very, very local girl. We all agree on that. I just agree pé mi ò gbọ́ yín.
Oh, local oh local tó Àdùkẹ́ ló local jù ní gbogbo J4M. Àdùkẹ́ ló local jù.
Ẹ stop, ẹ stop.
Ah, who is that one?
Ọmọ mi, mo miss ẹjọ́, ṣe ṣó kí n wá gùn kèkí ráyè sọ̀rọ̀, ṣùgbọ́n ṣe ṣó kí n ráyè sọ̀rọ̀.
Àdùkẹ́ ń ṣe ń sìn Judas matter lélẹ́yìí o tó ń lọ lọ́wọ́lọ́wọ́.
Ẹ̀yẹ̀rọ. Àdùkẹ́, J4M misses you. Mo fẹ́ ká ṣe analysis.
Ìjọ tó bá ṣe show, ìjọ tó bá ṣe show, máa gbọ́n analysis kan wá fún ẹ, àwọn new angle tá à ń rí.
I miss you too.
Ṣó ti gbọ́?
Okay. Mo ti gbọ́.
Ẹ tó bá ṣe show, invite me. Hey, Shodomite, mo kí gbogbo ilé o, mo kàn á kí ọmọ mi ni o, máa padà next time, ṣe gbọ́?
Àwa náà kí yín, àwa náà kí yín.
Máa
Ṣé ń jowú ni
A
padà next time.
báyìí?
kí yín sà.
All right,
Sodamite.
All right, sir.
keep it up, keep it up. You're trying, Shodomite. You're trying, keep it up. But ebu yẹn, ebu yẹn ó ti sú wa.
Thank you, thank you, thank you so much.
Thank you. All right.
Wọ́n ní òyìnbó tí mò ń sọ yẹn pé ó ti sú àwọn, àbí kí ni mo gbọ́ yẹn?
Èébú ni wọ́n sọ, kò ń ṣòyìnbó. Like they abuse náà sọ.
They wrote in May, the petition was. What's your problem?
We wrote petition exactly 30 days or 20 days after I got into office. That is I said it here that that was the first petition he received. That was the first petition that man ever received since he got into office.
Lẹ́yìn moron, ask yourself, ta ló ti petition this Tunji Disu new IG before Baba Mohbad's team of lawyers and well-wishers? Ta ló ti petition new IG yìí? Ancient àgbà tó crawl jáde láti bottomless pit. Ask yourself before you come and debunk anything. Make research, for crying out loud. Eh? Arúgbó girls yìí, torí pé mi ò sẹ́ mo bí ṣe fẹ́ address ẹ. I don't even know how to put, I don't know irú stage tí mo fẹ́ gbé ẹ sí ní inú century tàwa yìí. I don't understand. For crying out loud, we are trying to make our world a better place, and yet ẹ̀yin yìí ẹ tún ṣì ń crawl around. It's not nice now. Béèrè lọ́wọ́ rẹ.
Based on everything they are saying, oh, this matter needs to be
Sorry, I want to find search something. Oh, oh God. Ah, wow.
Ah.
These people, I don't understand their problem.
Sọ̀rọ̀ náà. Kí ni, ṣé kò kí n ṣe first petition tí IG yẹn gbà nìyẹn ni?
Their problem.
Ah. Ah, ah. Spicy gist, kí lẹ fi kan ọmọ, kí lẹ fi kan ìyá arúgbó ìtótó yìí?
One thing, I don't dey like.
Kí lẹ fi kan ìyá arúgbó yìí, Spicy, tí igbe wá tó wá pọ̀ tó báyìí?
Ah, ó sì máa lẹ́yìn show lẹ́yìn Show yìí, ó tún máa sun ju báyìí lọ.
Lẹ́nu pé àkànṣe show.
Ọ̀ a máa drag mental health ẹ̀, a máa mú brain yẹn, a máa sọ di kò tí ì mọ nǹkan.
Ah. Ah ah. Ẹ̀ẹ́.
Something. You see one thing, if I talk now, they'll say, "Nay, you are that, you are this."
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Now this kind of thing make me talk. Oh. Please, kindly help me read along what I wrote. IG resumed duty when?
Ẹ wo bó ṣe béèrè question lọ́wọ́ Google. IG resume duty when?
Ṣó ṣí show ààrẹ ṣó ṣí show ààrẹ, ó ṣí show ààrẹ àbí bò ibi show ẹ̀ oníṣòw ló lọ.
Ó ṣíṣọ́ ara ẹ̀ ní IG resume duty when?
Eh. Power off. Oh.
Ẹ máa gbọ́.
See, don't come for me if I don't come for you. I'm not your enemy. You are the enemy of your own self.
You are an enemy of humanity. You are an enemy of good thing. You are an enemy of good people. Ọ̀tá ìṣerere ni ẹ́. Kó o padà sínú inú bottomless pit, ọ̀gbun àìnísàlẹ̀ tó ti jáde. We don't need people like you. We don't. You want to ask Google. You are saying IG resume duty when? What do you mean by this? Eh?
Please help me read.
Uh-huh.
Read together.
Ó yá.
What does this say? Acting Inspector General of Police.
Ẹ máa gbọ́ lódò o.
They see the name.
Ẹ máa gbọ́ o. Acting Inspector General of Police Túnjí Dísù. Ẹ máa gbọ́ ibi tí mo ti wá rí i pé, ah, ṣé rí àwọn olódo bí àwọn Túnjí tó ń tẹ̀lé gẹ̀ yìí, kọ́ wulẹ̀ kúrò nínú justice, ó kúkú pay wọn, torí wọ́n ti forí gbègún already. Eléyìí ó wá kó àwọn èèyàn lọ sínú hell ni bó ṣe wà yìí. Kò sí any movement tó bá lọ bó ṣe wà yìí, She only wants to go and disrupt the place because she will carry herself out and parade herself as an intelligent person and people will follow her. She's very, very evil. Ọ̀tá ìṣerere ni ẹ́.
Can you see the name? What did you see? Olatunji Disu officially resumed duty. On when?
On when? On when? On when? On when?
Can you people see? Can you people see?
February 25, 2026, officially resume duty. Tó gba ọ́fíìsì nìyẹn, February 25, 2026. By Mr. Bayo Billions, wọ́n ní pé ẹ máa gbọ́ Ẹ gbọ́ nǹkan tó lódo yìí fẹ́ fàyọ tó lóun fẹ́ school àwọn èèyàn.
Kí ló fẹ́ fàyọ? Kí ló fẹ́ fàyọ nínú ẹ̀ gan?
Ẹ gbọ́ nǹkan tí olódo akíndání dání afọ́fun gbému ayírádà òpònú játijàti tó jẹ́ pé ó ti fọ́ ìfun, ó ti gbému yìí. Ẹ rí nǹkan tó fẹ́ fàyọ ńbẹ̀. Ẹ̀yin gan ẹ máa fẹ́ rẹ́rìn yó. Ẹ rí nǹkan tó fẹ́ fàyọ ńbẹ̀ o. On when? On when? On when? February 25 ó gba ọ́fíìsì. Ṣé ọjọ́ yẹn gangan ló máa jókòó sọ́fíìsì yẹn? Ṣọ́jọ́ yẹn gangan ló máa bẹ̀rẹ̀ iṣẹ́? Wọ́n ní brief ẹ̀? Ṣé wọ́n ní brief ẹ̀ ní nǹkan tó ń lọ? Kò ní familiarize rẹ̀, kò ní acclimatize rẹ̀ pẹ̀lú settings ibi iṣẹ́. February 25 náà, wọ́n wá ní pé àwọn lọ fún ní kinní ní March, petition ní March. Ẹ ó yẹ sọ fún mi, báwo ni ó ṣe yàtọ̀ síra wọn? Wípé after several visits, after pé ó resume, ó bẹ̀rẹ̀ sí jókòó sọ́fíìsì ẹ̀ ní March, petition àwọn wọlé sọ́dọ̀ ẹ̀ ní April. Don't let me make mistake. Petition wọn wọlé sọ́dọ̀ ẹ̀ ní April. After several visits, by May 20, ó acknowledge ẹ̀ because òun sọ pé wọ́n receive ẹ̀, wọ́n acknowledge ẹ̀. But Mr. Bayo padà explain pé later he did what? He raised up panel, he reached out to Baba's lawyer. Kí ni rọ́ńbẹ́? Kí ló ń já ẹ lára jẹ?
Is it February or March?
February tó gba ọ́fíìsì nìyẹn. Olódo, olódo ọ̀bọ̀n 20.
5, 2026. After being decorated at the State House in Abuja, he was appointed by President Bola Ahmed Tinubu on
Lọ́ọ̀dì 24. Ah, Jésù! Báwo lẹ ṣe rí àwọn ẹni yìí kó jọ sínú Justice for Mohbad tí wọ́n wá lọ sí kóòtù tó wá fún àwọn èèyàn ní briefing?
Ẹ jọ, Shodamite, kò yé mi, kí ló fẹ́ mú jáde? Ókè, ó resume ní February, kí ló wá ṣẹlẹ̀? So petition yẹn jẹ́ ṣe
Kò resume ní February o. Nǹkan tí wọ́n ń kọ síbí báyìí pé wọ́n decorate èèyàn ní on the 24, odidi inspector general, ceremonial appointment tó yẹ pé president ló máa appoint ẹ̀.
My own Phone is she look like pastors. Ẹ bẹ̀rù Ọlọ́run ẹ̀yin.
Òótọ́ ni, ó jọ.
Ṣé odidi even gan odidi ẹjọ́ nítorí Ọlọ́run, chat principal school tó bá gbé wá láti ibì kan wá sí another school, principal tó bá wọlé lé ní Monday, ẹjọ́ ṣé ẹsẹ̀kẹsẹ̀?
Shodamite, ẹ má bínú. Ẹ má bínú, kí ló fẹ́ try láti mú jáde? Ẹjọ́ ẹ kàn bá mi sọ̀rọ̀ ẹ, kí ló fẹ́ so wọ́n ó jẹ́ IG ni.
Ẹ jẹ́ n bá yín play, ẹ jẹ́ n bá yín play.
No, ẹ má Ẹ kàn ẹ ṣe ẹ because kò now.
February 24, 2026.
Ń bọ̀.
Succeeding who? Kayode Egbetokun, who resigned.
Ẹ kí ló wá ṣẹlẹ̀? Ok, ẹ jẹ́ a máa bá lọ, mo fẹ́ understand ẹ̀.
And debunk Naira Marley. Always debunk with facts and figures.
Moron lásán lásán ni ẹ, moron.
You want to come and condemn
So wọ́n undecorated on the 24, á dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ on the 25. Tọ́mọ wá sọ pé he resume officially March.
Ṣé yẹ yìí yẹ yìí náà ni?
Ẹ yẹ́ ẹ̀ náà ni February, March. Ẹ jọ, kí ni difference? Briefing ńkọ́? Settling into office ńkọ́? Ṣé léyìí
Ẹ kí ló fẹ́ fàyọ yín gan? Ẹ kí ló fẹ́ fàyọ? Kò yé mi. Kí ló fẹ́ wá fàyọ?
Ẹ máa rí nǹkan tó fẹ́ ṣe ń kọjú ni, ṣe ń jáde ni? Ẹ ní sùúrù.
No, na hear am. No, na hear.
Needs to be carried along in the investigation.
No, na hear.
He said, based on everything he has seen, oh, this matter, this that man has ever received since he got into office. 30 days or 20 days after he got into
Ó sáré remove ibẹ̀ yẹn níbi tí Mr. Bayo ti sọ pé gbà tó wá wo petition yẹn, ó ní, ah, based on gbogbo nǹkan táwọn rí yìí o, this matter indeed
So I share, and Sharon is
needs to be reinvestigated.
Office. The IG of police will investigate the matter.
Forward. So if you are saying that it is one of the principles that is leading them, no. Commissioner of Police, the IG of Police resumed office March 24, 2026.
You see the problem.
Tell him on the 24th of Analysis kill you.
Defend yourself.
Ah, oh, no. Ẹ wá wo ibi tí ọmọ òfin o.
You will thief my analysis finish now go. And when I said it was when people were saying that the AIG was in power when they did that bribery.
W Olodo in the comment section.
Ok, ó yá, ó yá, ẹ ṣàlàyé fún mi, kò yé mi, kí ló sọ?
W Olodo in the comment section chat.
Ẹjọ́, ó yá.
Ó ń jẹ́ kó yé wa pé Nehinporon ń jẹ́ kó yé wa pé Túnjí Dísù ní AIG tó wà in power nígbà tí wọ́n ń ṣe bribery o.
Bribery èwo? Bribery èwo? Bribery èwo? Bribery èwo ń bẹ̀?
Bribery wine àti 150,000.
Ṣé eléyìí, ṣé ó gọ̀ ni? Ní 2024 mà ní ọ̀rọ̀ Darosha. Lady ṣe ó mọ̀ọ́mọ̀ ni, ó dà kó mọ̀ọ́mọ̀ ni, ó mọ̀ọ́mọ̀. Mi ò fẹ́ bílí pé nǹkan tó ń bá ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ṣé bí ò lè ń gbọ́ yìí? Ebe ẹnu ara ẹ̀ ló fi sọ yìí pé AIG tó wà ń bẹ̀ náà ni nígbà tí ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀.
Jẹ́ tún play, mi ò gbọ́, èmi ò gbọ́, Ẹ tún play, mi ò gbọ́.
Ipe Ipe ẹ jẹ́ máa tún play. I shock. Oh, mo shock.
I remember Team Baba dey curse this AIG because VDM is having issue with him.
Ah!
Then
Ṣé Túnjí Dísù ní AIG tí VDM ní problem pẹ̀lú ni? Ẹ jọ̀ọ́ chat, ta ló mọ̀ nípa pólísì NPF? Ṣé Túnjí Dísù ní AIG tí VDM ń drag lọ́wọ́ báyìí? Ah, my chat is going cold o, Jésù. Ṣe rí, tá a bá fẹ́ ṣe wòtòwòtò, a máa ṣe wòtòwòtò ní ìsìn. Ẹ sì kọ́kọ́ jẹ́ ká kọ́kọ́ yọ gbogbo kọ̀ǹda yìí kúrò ńbẹ̀. Let us analyse this. Ṣé Túnjí Dísù ní AIG tí VDM ń drag wípé ó ń ba case jẹ́, wípé ó ń gba bribe?
Ṣebí this new AIG no ní VDM gan sọ fún wa wípé àkáwọn èèyàn wípé ó máa ń wá justice fáwọn èèyàn. So ṣebí tí VDM gan recommend àwọn èèyàn pa this new AIG eléyìí.
God bless you, spicy o. Mummy Kenny Moore, God bless you, ma. Olódo uprising rèé o. Ẹ bá mi dá ancient aged haggard witch yìí padà sínú hell tó ti crawl out o. Crawl back, go back o. You are not needed in this generation. We stand against you. We come against you with everything we have. Ah, àṣé báyìí ló gọ̀ tó, àṣé bó ṣe gọ̀ tó rè.
He said, CP, I go show una.
Agoṣọ́ òun nàkẹ́.
I say, ẹ jẹ́ n fi hàn yín.
Fi wọn wá jàre, bàbá ìyá mi.
Like this. See,
Ibi tọ́mọ olórí ibú yìí ti ní problem ni pé ó kọ́ fún AI pé IG resume office when. Ṣe rí àwọn olódo yìí nínú class? Èmi, I was a teacher. Let me just say I am a teacher because mo ní NCE, mo ní business education, you understand? Mo ní business, I have business education ní NCE, ṣe you understand? But how I recognize these olodos in my class is that they are always very forward. If you are not careful, you will think they understand what you are teaching them. They don't. Ọkàn bẹ́ẹ̀ ni. Ó lọ ìgbà tó wọ́n fẹ́ ṣe expo ẹ̀, ó lọ kọ́ fún AI wípé IG resume office yẹn when. Ìyẹn wá gbé wá fún ẹ pé acting inspector general of police Túnjí Dísù officially resumed duty. Nǹkan tó pákú nìyẹn.
She now believe that, oh okay, AIG yìí, òun náà ló tiẹ̀ wà ń bẹ̀ tẹ́lẹ̀, wọ́n kàn elevate ẹ̀, wọ́n kàn promote ẹ̀ sí IG ni. W olódo, olódo lásánlàsàn, òpònú ni ẹ́, arìndìn ni ẹ́, afọ́fúngbẹ́mu ni ẹ́. Ó kàn dàgbà ni, o ò dánú rárá. Bó o ṣe pé 300 years tó o brain ẹ kò recycle kankan, kò change rárá. Sórí caveman age yẹn, caveman brain yẹn tó sì máa wá bó ṣe fẹ́ tanná, bó ṣe fẹ́ ṣe iná, bó ṣe fẹ́ ṣe everything, òun ló ṣe wà nínú ọpọlọ ẹ̀. O ò lè lo nǹkan tó ń pè ní internet, o ò lè lo. You can't use it. You are too dull, you are too dull for it. Just because the AI gave you that acting inspector general, ẹ máa gbọ́ o, lọ́mọ olódo yìí.
Empty bullion van.
Ṣé ń gbọ́?
Move closer.
Ah, ká move closer síbi ibi òṣì tó ń ṣe yìí.
Let me delete and type again.
Ọlọ́run ní jẹ́.
AIG.
Ó ní òun náà ló wà ń bẹ̀.
What's that man's name again? Oh, Omotosho.
Ó tún gbórúkọ ẹ ni. Ah, ó lóun náà ló wà ń bẹ̀ nígbà bribery.
No, that's Justice Omotosho now.
Ah.
What's this guy's name that Kini is dragging now?
Ah, tí VDM drag.
What's his name?
Ah.
Moshood. Let me just put AIG Moshood.
Eh, ẹ̀hẹ́.
AIG Moshood.
Eh.
Moshood.
Moshood, ẹ fi síbẹ̀.
Moshood.
Ah. Ay, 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 ay.
Resumed duty when?
Ah. Resume duty when?
Resume duty when? And I dey see as I dey type am, I no vex.
Ah. Ah. Oya, kí oya.
What did you say? Please let me read. The same AIG that they were condemning, the same Bio Billion is telling us that that AIG is going to work now.
Eh.
Leave, look at it. Abeg, who resume? Assistant Inspector General of Police, Moshood Jimoh, formally resumed and took charge of Zone 2 Command, covering Lagos and Ogun State on Monday.
Eh. Eh. Ṣé òun wá ní Túnjí Dísù ni? Eh. Eh. Eh.
Please, when? Is it not March?
Ah ah. Ah ah.
Please, when?
Sọ ẹ má bínú, Dísù, kí ló kan Dísù pẹ̀lú Moshood, àbí kò yé mi?
Híì. Mọ́mí ẹ ra mà. Ó ń jẹ́ kó yé wa pé AIG Moshood tí VDM ń drag yẹn ń pé òun ṣẹ̀ṣẹ̀ resume ní March ni.
Ẹ́. Ẹ́.
So it was now this Túnjí Dísù ló wà ń bẹ̀ as AIG nígbà tọ́rọ̀ Mohbad ṣẹlẹ̀, pé òun ló bà case Mohbad jẹ́.
Ó ṣe kú lórí báyìí, kí ló ṣẹlẹ̀? Tó bá yá gan kò yẹ, tó bá yá gan kò ọpọlọ ọkọ, ó yẹ kọ́pọlọ náà tún pé náà. Inú ti bàjẹ́, kí ló tún ṣọpọlọ? Kí ló ṣe ìwọ gẹ̀ yìí olòṣì yìí? Ah, ah.
Ẹ jẹ́ ká máa gbọ́ tíṣà lọ. See, when you have this kind of people in your class, you will think you have students o. Gbogbo nǹkan náà sọ yẹn, eléyìí kò sí ọpọlọ tó lè fi gbé o. Kò sọ́gbọ́n lórí ẹ̀ rárá rárá. Ṣé kò yẹ kó o lọ make research yẹn kó tó wá ní o fẹ́ reply sí fídíò? Immediately láì parí show báyìí ló ti fò sórí show, ló ti bẹ̀rẹ̀ sí men are the same o, men are the same o, because if you want to debunk Naimoli, ẹ jọ, irú orúkọ òfòwò gangan nìyẹn náà, orúkọ wèrè wo nìyẹn? What kind of stupid name is that? I mean, what kind of an idiot bears that name? What?
And this man was a CP as at February 2025 when we were talking about this thing.
Eh. Chai,
You see,
Ah.
empty bullion van, empty bullion van.
Ah.
You see, you're a blunder.
20 days after I got into office.
So now you should have mentioned the name the appropriate way. The AIG. Moshood became AIG in March 20th.
Okay.
The IG in Abuja resumed power in February.
Eh. Eh. Uh-huh.
And according to Ah, Mr.
According to your Meta AI.
Tunji, where are you?
Ah, ayé o.
Mr. Tunji, where are you? These people need to, because now Mr. Tunji tell me say Yomi said that the AI,
Ah, Jésù.
Yomi
Justice for Mohbad has suffered.
February for order of mandamus.
So ta ló file first?
Ah.
Who resumed in February? They are claiming that the IG resumed in March, which is a bloody lie.
Ah ah.
Now the same AIG, because when you were saying this, when I listened, I was just laughing. I said, so you are debunking Kung Fu, Comfy, sorry.
Ẹ máa gbọ́ o.
You are debunking Comfy. So what all you team Baba are fighting? You are saying no, that the man is in action, he's working. The same man that VDM is condemning to tell the world that
Ó ní pé Túnjí Dísù ní the same man tí VDM ń drag. Ṣé ẹ gbọ́ gbogbo nǹkan tó sọ látàárọ̀ ni? Ó ní pé Túnjí Dísù IG yìí, òun náà ní AIG tó wà níbẹ̀ tó jẹ́ pé wọ́n tí VDM ń drag pé ó bà case Mohbad jẹ́. Ah ah.
He is manipulating. Ah!
Eh?
Jehovah Nissi.
Tó ń drag sí tó bá tiẹ̀ dá mọ́ orí láì mò ń gbọ́ hundred percent.
She's talking. She sees. She's talking.
Which CP?
Ẹ dá padà.
Ṣé wọ́n Leon ṣó gbọ́ nǹkan tó sọ ni?
No, mi understand okay. No, ẹ dá padà.
Jẹ́ kí n bẹ́ẹ̀ Jẹ́ kí n bẹ́ẹ̀ dá padà.
Ẹ dá padà. Ẹ dá padà.
Jẹ́ n bẹ́ẹ̀ dá padà, Leon. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Number on February 24, 26.
Ah!
Succeeding who? Kayode Egbetokun, who resigned.
Ah! Ah!
See, when you want to come and debunk Naira Marley, always debunk
Ẹ mo ti dá padà o, torí mo máa padà gbówó ṣépè o.
When you want to come and condemn
Ẹ jọ̀ọ́, mo fẹ́ really concentrate mọ́ nǹkan tó ń sọ.
You are
do it with facts and figures.
You are condemned already.
Because the no, like hear am. No, like hear.
Needs to be carried along in the investigation.
No, like hear.
He said, based on everything he has seen, oh, this matter needs to that man never received since he got into office. 30 days to 20 days after he got into office. The IG of police will investigate the matter moving forward. So if you are saying that it is other mandamus that is sitting there, no. Commissioner of Police, the IG of police resumed office March 2026.
Leon, ṣé tí ẹ ti ń gbọ́? You are talking about the IG.
So now, you see the problem there. When you try to tap from Naira Marley's analysis and you want to defend yourself, you disgrace yourself.
Ah! Jésù. Jésù.
The person
Ẹ ní sùúrù, ṣe ẹ ní sùúrù, ẹ pause náà, ẹ pause náà so that ká lè understand ẹ.
is actually
Ní sùúrù. In tó ń try láti sọ ni pé Mr. Bayo sọ pé the AIG àbí IG resumed in March, right? So she's talking about who? Ta ló ń wá kí ló wá ń try láti tí mo fẹ́, ẹ má bínú pé mo wà confused gan.
IG, right? Ó ń jẹ́ kó ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ṣe rí ẹ máa gbọ́ Meta AI tó check pé IG resumed office when ìyẹn wá gbé wá resumed as IG. Now òun wá sọ pé Mr. Bayo sọ pé March ni wọ́n officially resume. Èmi wá ní pé date of decoration, which was 24th of February, ṣé immediately ló máa resume office? Ẹ máa gbọ́ o, òun wá sọ pé during, see Leon, you are just jumping, o kàn ń fò ni.
Ẹ má da ẹ ní sùúrù, ẹ má ẹ má dá wọn ní comment, ẹ má ẹ má dá ẹ tó wà comment ẹ jẹ́ káwa understand.
Mo ti gbọ́ show yìí, mo ti gbọ́ tán already. Ẹ máa gbọ́, òun wá ń sọ òun wá ń sọ fún òun wá ń sọ fún wa wípé that Tunji Disu was the AIG tí ó wá promoted sí IG ní February. Do you understand? Telling us now that Tunji Disu was the AIG, ipe anything ní March ni, which is Moshood, pé Moshood ṣẹ̀ṣẹ̀ resume ọ́fíìsì AIG ní March ni, that it was Tunji Disu that was there before. Ṣé ti understand báyìí? Do you understand now? What he's trying to say is that ẹ sì máa gbọ́ further nínú analysis ẹ̀ when she's going to be saying it. Nǹkan tó ń sọ fún wa òun ni pé Tunji Disu was AIG, he became IG, and then Moshood became AIG in March. Now listen to her. She's now saying that it was Tunji Disu that sabotaged Mohbad case. Tunji Disu is the man that Very Dark Man is dragging. That Tunji Disu is the one that was involved with the bribery and stuff and corruption in that zone two. Ṣé ń gbọ́ báyìí? Ṣó ti ń yé yín báyìí sìn? Before I will now give you the right information, I need you to listen to her first. I need so that it will not look as if someone like Leon that is just jumping in. It will not look as if maybe I'm trying to manipulate what she's saying. Word for word, nǹkan tó sọ ń bíbá òun ni mo sọ yẹn. So you can continue to listen to her.
That entered as AIG In March 2026.
In March. That's That's ẹni tí ó wà mẹ́sìn.
Analysis finish, now go dey rub am, now go dey twist and dey turn am. And when I said it was when people were saying that the AIG was in power when they did that bribery.
Oh, yeah.
If una remember, Team Baba dey curse this AIG because VDM is having issue with him. Then he said, CP, I go show now. Show me no be like say, ẹ jẹ́ n fi hàn yín, ẹ jẹ́ a ṣe báyìí. We will do am like this. See, empty bullion van.
Ah.
Move closer.
Yes.
Let me delete and type again. AIG. What's that man's name again? Oh, Omotosho.
Ọmọtọ̀ṣọ̀kẹ́.
No, that's Justice Omotosho now. What's this guy's name that Kini is dragging now?
Ẹ̀wọ̀ ẹni tó fẹ́ school èèyàn.
What's his name?
Moshood ló ń wá yẹn o.
Moshood. Let me just put AIG.
So she's trying to tell us now, for Kiri, she's trying to tell us that Moshood just resumed office in March, telling you that it was Tunji Disu that was there. Ṣé ó yé wa báyìí ṣá? Do you understand? Spicy, ṣé kí ni ti ń yé yín báyìí? Bó ṣe farabalẹ̀ bẹ̀rẹ̀ sí yarn BS lélẹ̀. I'm still going to tell you the right information about how police, Nigerian police, how they work. I'm still going to tell you. But I want us to listen to ẹni tó sọ pé òun fẹ́ wá school àwọn èèyàn. Ọmọ tó kí ni.
AIG Moshood. Moshood. Moshood.
Mushroom.
Resumed duty when?
When? Bó tẹ̀ ṣe ń béèrè yẹn gan lásán.
Resumed duty when? And I dey see as I dey type am, I no vex now. What did you say? Please let me read. The same AIG that they were condemning.
Ẹ̀yà à ń gbọ́.
The same Bayo Billion is telling us that that AIG is going to work now.
Ṣé ń gbọ́?
If
AIG tó ń sọ yìí nsìn. Let's not forget that she's trying to establish that Tunji Disu was AIG. Right? Now IG that we are writing petition to, that we are now praising him that he's going to work. Ṣé ó ń yé yín báyìí?
Look at it. Abeg, who resume? Assistant Inspector General of Police, Moshood Jimoh, formally resumed duty and took charge of Zone 2 Command, covering Lagos and Ogun State on Monday. Please, when? Is it not March?
On Monday, March 30th.
When? No be March una dey read.
Na him we dey see now.
And this man was a CP as at February 2025 when we were talking about this thing. You see,
Ah.
empty bullion van, empty bullion van. You see, you're a blunder.
Oh. Olódo uprising tó ń sọ̀rọ̀.
So now, you should have mentioned the name the appropriate way.
Ah.
The AIG.
Sọ̀rọ̀ kí lèèyàn gbọ́ ni o.
AIG in March 20th. The IG in Abuja resumed power in February. And according to Mr.
Oh.
Tunji, where are you? Oh. Mr. Tunji, where are you?
These people need to, because now Mr. Tunji tell me say Yomi said that the AI, the Yomi filed in February for order of mandamus. So ta ló file first?
Ṣé IG ló file lọ fún ni àbí court?
They are claiming that the IG resumed in March.
Officially.
It's a bloody lie. Now the same AIG, because when you were saying this, when I listened, I was just laughing. I said, so you are debunking Kung Fu. Comfy, sorry. You are debunking Comfy. So what all you team Baba are fighting? The man is in action. He's working.
That's IG o.
Same man that VDM is condemning to tell the world that he is manipulating. Ah, Jehovah Nissi.
Ṣó ti wá yé yín sìn? Ṣó ti wá yé yín sìn? This ó ti mix ẹ̀ up ó because AI tó béèrè question lọ́wọ́ ẹ̀ ń gbé wá fún pé Tunji Disu was acting AIG in that same place kó tó di pé ó di IG. Ṣé you understand? Believe ẹ̀ ń sìn ni pé òun ni VDM ń drag, òun ni Comfy ń drag, òun wá ní Mr.
So ó rò pé Disu, ẹ má bínú, ẹ ó rò pé Disu, ó rò pé Disu ni I ní VDM drag.
Bayo ń sọ nísìn pé he is active. Ó rò pé Disu ni. AIG yẹn tẹ́lẹ̀. Ó rò pé òun ló ń drag.
Ọmọ ilé gọ̀ọ̀gàn òwe.
Ṣé ó sí eyín báyìí? Ẹ máa gbọ́ lọ.
Aren't you ashamed? Oh God. Your name no so I don't suppose call you your name. Because make people no know say na you dey talk this nonsense. Make people no know say na you talk this nonsense. You messed up. You've goofed. So the same AIG, because it is AIG that resumed March. IG resumed in February.
So ṣé AIG ni wọ́n file petition sí ni? IG lọ file petition sí náà.
And you are now still standing BS.
Ọ̀dẹ̀ lélẹ́yìí. IG lọ file petition sí arúgbó.
Pé wọ́n wá file petition fún tánà wá file petition fún.
Arúgbó arúgbó ọjọ́.
I thought you even had sense.
Ó ń sọ pé AIG ló resume ní March, IG resume ní February. Officially March. Ok, wọ́n decorate ẹ̀ ní February 24. Oṣù yẹn ti parí already. Tó wọ́n máa resume officially, ṣé kò kí n ṣe March ni? But because eléyìí tó yẹ pé tó àwọn kódà gan tí corporal bá dó eléyìí, corporal yẹn gan sef gan ó manage do ni. Àwọn eléyìí tó yẹ pé àwọn boys tó máa lórí títì làwọn lè máa ní nọ́mbà wọn lórí fóònù. Àwọn tó yẹ pé kinní tó ti pẹ́ ní rank làwọn lè máa ń tẹ̀lé, làwọn ń believe pa àwọn ọmọ yàn. Kí ló ń ṣe lè tó bá decorate odidi president decorate èèyàn? Let me tell you about IG, Inspector General of Police is a position that is ceremonial. It is not, it is on an appointment. It's the president that we appoint that person. Right now we are having 35 AIGs in Nigeria. 35, 36, 36 AIGs la máa ní, because every state we have their AIG. Ṣe ti get nǹkan tí mo sọ fún yín? AIG máa wà nínú àwọn 36 yẹn. Ibẹ̀ ni president máa mú ẹyọ kan tó máa di IG. DIGs wà, DIGs ò lè di IG. DIG, it is the last rank for them. They can, Deputy Inspector General of Police, they cannot become IG, but AIG ló lè di IG, Assistant Inspector General of Police. Tó bá ti kúrò ní Assistant Inspector General of Police, ó lọ di deputy, ó lè padà di IG mọ́, but you are going to be given the honours. I hope you are understanding me. Like now, during that time, I will give you the name of the AIG that was serving. Tunji Disu spent not up to a month acting as máa gbọ́ nǹkan tẹ́lẹ̀ yìí sọ, commissioner. Tunji Disu spent a month acting as AIG in that Lagos. Kò lò tó a month, bíi 20 days péré ló lò as AIG, because you have to pass through that office before you can become IG. Do you understand? So that is it. Gbogbo eléyìí tó ń sọ yìí, nítorí pé ó rí acting níwájú ẹ̀, Nítorí pé
Shodamite, ẹni sùúrù, kí ló fẹ́ fàyọ nínú, kí ni conclusion gbogbo ọ̀rọ̀ yìí?
Nǹkan tó ń fẹ́ conclude Ẹ máa gbọ́ ẹ bẹ́yìn lẹ́ni kí n máa dá padà.
In one word. Kí ló fẹ́?
Ẹ bá ti jẹ́ kó máa sọ̀rọ̀ lọ because ó tún ṣe máa ó ń try láti lọ́ àwọn èèyàn ní ọpọlọ ni, trying to make them realize pé IG Tunji Disu yìí was acting, was the AIG ń bẹ̀ tẹ́lẹ̀. So he became IG and now we are now praising him that is going to work, because that is his office that we wrote to, and nobody has ever made any mistake to say that we wrote to the AIG, we wrote to IG's office, abi, and it was acknowledged and it was duly worked on. A new, what's it called, a new team was established according to even what Mr. Bayo said yesterday. So ẹ máa gbọ́ lọ.
The man resumed in March. We waited for 20 days. It shows you have lied.
Okay, mi mọ̀ kẹ́sẹ̀kẹsẹ̀ ló máa wọlé sọ́fíìsì.
20 days. You Now use 20 days.
Arìndìn. Arìndìn.
Adebiyi said you waited for weeks. We could even use that to say, ah, maybe you made a mistake. It's February you wanted to say. So from February to April, you can call it weeks. You said you waited for 20 days before you now applied. Never did I say you did people did not apply in April 14th. I did not say that. I showed everyone. I said the application you people typed was on the 14th.
Once again, Tunji Disu IG Abuja resumed officially in March. The ceremonial decoration was February 24. Ẹ jọ̀ọ́, if a whole IG is resuming office February 24, are you telling me that he's going to step that office in that month again? Because you don't understand, let us tell you, let's school you, Mrs. Ancient Schooler. Ayé ti kọjá ibi tó wà yìí. He resumed officially. That was why I believe that this is why Mr. Bayo said officially, because there's a, of course, wọ́n ṣe ceremony, wọ́n ṣe gbogbo nǹkan, but of course there's going to be a debriefing of office. March ni wọ́n wọlé sọ́fíìsì yẹn officially. April ni wọ́n lọ fún wọn ní petition yẹn. So
Man went to Emperor Common Carpenter Went for interview
tó kárí. Old haggard woman.
The next day. And I said, people can type anytime they want to type. They can backdate The typing.
Ṣé ń gbọ́?
Anytime they can type. That was what I only said. And it's not everybody know in this life that people they type any date. The date I want on my documents, as long as I'm not going to submit it. The only thing I cannot put is a date that has not approached. Maybe I want to submit a letter to the police. I should now go and put.
Ó tún ti ń sọ nǹkan mi o, but ó sì máa padà sórí line of thought yẹn.
Maybe I collected like this year people record now. I want to tender it. I will now say it is in 2026. They said it. It doesn't make sense. Meanwhile, they said it today. You cannot forward date. You only backdate for documentation and stamping. Because now, if you are putting that you, okay, now let's say I will write a letter and say the letter was dated 25th of December 2026, and I go and submit it today. Obviously, it's today's date.
You are only telling Tunji that one.
That is Documentation. You cannot always put forward.
Tunji ló ń bá sọ yẹn.
You will rather backdate.
Tunji ló ń ṣàlàyé yẹn fún.
I can choose to say I've written the letter since January.
Kò ń ṣèmi. Teacher ẹ lèmi.
That's why some people's petition that they write, if they don't want to activate it, they've written that petition for a long time.
I'm your teacher.
But the day they want to activate it, they'll go and submit it and activate it. And putting a stamp that they've received it does not mean it's been activated. How do I want to believe you now? You said the IG Resumed power in March.
Who cares?
Ṣé kò ṣe kò tí ń parọ́ báyìí?
Wọn ò parọ́, ọpọlọ ẹni ò gbé. Ṣé kò wá kí n ṣe first petition?
I said it here.
Èmi Jesus Christ pikin wey dey lie. You wey be say evil spirit wey don old finish, wey be say dem suppose cast and bind you back to hell that you are coming from. You no listen to yourself. Orí February 24, wọ́n wá sọ fún ẹ pé ní ẹ resume officially in March. Ṣé kò yẹ kí brain ẹ sáré catch up? But kò lè catch up now. It's too old. You are too old to comprehend all these things that you are saying. Ìkọ problem tó kó bẹ́ẹ̀ ni pé òyìnbó tó ń sọ.
He received.
Òun kọ́ ni first petition.
Casted their dates now.
Òun kọ́ ó lóun cast date, ṣé ẹ̀ ń gbọ́ o?
Power February.
Tọ́.
In short, it was
Nǹkan tó máa wà lórí portfolio wọn nìyẹn, ọ̀dẹ̀.
President Bola Ahmed Tinubu, February 24th.
Ìjọ́ kejì náà dẹ̀ bọ́ sọ́fíìsì.
Resumed
Abunú abunú tailor tó ń wòdì ẹ̀wù. Ìjọ́ kejì lọ bọ́ sọ́fíìsì.
The first petition he received.
Yẹn ṣó ti wá receive petition?
If he received your petition at that April, I mean na May, then that means it's not the first petition.
Oh.
You're a bloody liar.
Ṣé wọ́n ló lọ petition yẹn lórí ọ̀rọ̀ Mohbad?
In March.
Ṣé wọ́n ló lọ petition yẹn?
Other people have not submitted.
Ọpọlọ ẹ ti lọ, ọpọlọ ẹ ti old. Lọ wá igi kó máa fi rìn.
Their stamp.
Go and look for a staff kó fi máa rìn. You are old. There's cobwebs in your brain.
Sọ̀rọ̀ ni ẹ̀ ń deceive àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ yín.
Cobwebs wà ní brain ẹ̀.
Emotional tó tí è lórí wọn.
Ọ̀dẹ̀.
Stupid people.
Cobwebs ó wà nínú brain ẹ̀. Ẹ̀hẹ́n. Ó nìyẹn o. Àtúnjọ sọ, èmi àti máa àtúnjọ sọ papọ̀ pé on justice for Mohbad o, that was the first petition he received. Anybody tó wá ti petition new IG before that April yẹn, they should come out and say it that we wrote our petition, kọ́ dẹ̀ gbé síta pé petition tá ti kọ fún Túnjí Dísù rè. He resumed officially in March because he was appointed February 24. Even kó jẹ́ ordinary school principal gan tó bá appoint ẹ ní February 24, sọ fún mi pé that one week tó kù nínú oṣù yẹn, ó fẹ́ fi lọ resume office carbon torí a whole IG, Inspector General of Police, Inspector General arìndìn.
He took action. He said, based on everything he has seen, oh, this matter needs to be reinvestigated.
Aha. Kí ló ń rẹ́rìn sí ilé ẹ̀ ń sìn?
Please, which of them said it? Was it Disu or was it Moshood?
Which of them? Which Moshood?
We need to know because the person who resumed power is Moshood, which was in March.
Hey, Jésù.
So we need to know who you're talking about.
Ah, ọpọlọ ilé ti lọ dànù. Oko ti ba ayé ẹ̀ jẹ́, oko ó ti ba ilé ayé ẹ̀ jẹ́.
If you don't believe it, walk into Commissioner of Police Lagos Command Ikeja.
Go to CP office kó lọ wò ó.
Ah, Shetunde, what?
Go there kó lọ béèrè ẹ̀.
He said we don't believe it too. Walk into Commissioner of Police of Lagos State, Ikeja. Ṣé ń gbọ́? Is it not the same place VDM is casting?
Ah ah.
In short, I don't feel vexed again.
Ah.
I be the para. But after seeing this thing that this guy have said, I just
There and ask, is there a reinvestigation of Mohbad's case? Simple, Shikena. The file is
I don't need to ask if there's a reinvestigation. Now, on the ground, by the likes of Omobi,
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣáà ò wà ta ẹ wò ó, kíní ó tiẹ̀ make sense.
the boss man,
Mi ò pick ẹyọ kan nínú ọ̀rọ̀ yìí, Ọlọ́run. Ah.
Ẹ sí àwọn tó àwọn moron tó wà ní school ẹ̀ tó ń tẹ̀lé, àwọn ló ń try láti explain fún ipe Túnjí Dísù was the AIG tó padà wá di IG because she saw acting AIG níbẹ̀, and Túnjí Dísù was only AIG for less than a month. Anybody can go and fact check that. Túnjí Dísù was only acting AIG for less than a month before he became IG. Now, writing to the IG's office, the directive was given back to CP, to Lagos Command. So now, what she's trying to say here is that we are saying that the IG will work. Ṣé ẹgbọ́n gbà tó sọ lẹ́kọ̀ọ́ pé is it not the same man tó wà níbẹ̀ nígbà ọ̀rọ̀ bribery or something like that, nígbà ọ̀rọ̀ bribe or no bribe? Is it not the same man làwa wá ń pọ́nlé nísìn pé ó wà active, ó máa ṣiṣẹ́? Kò ṣáà kì í ṣe ọ́fíìsì AIG la kọ lẹ́tà sí, ṣe bí ọ́fíìsì IG ni.
Especially the boss man, he had always said they have been reinvestigating. Even your me break the silence at the point said, oh, they sent some people to go and investigate, but they altered it to something allegedly. So you coming to talk in one month, July, you are still empty bullion van. You are what? You're still. We've had all this. And if there was a reinvestigation, now let me bust the bubbles. Empty bullion van. I was tagged to the boss man's press release where they begged the Inspector General of Police or the CP or the AIG that they shouldn't put some certain people in their team during this their new investigation they want to do.
Ah, Ọlọ́run.
Go and find out. Go and read the bossman's page. You will see that publication, the petition that they wrote against the police in Lagos State. I said, what? Empty bullion van, you are still. Listen again. You know what it means to say somebody is still? You're so lame. You are a last man. This one that you are giving, you think you are giving information. Àti gbọ́ rí. Àti gbọ́ rí. And the boss man has confronted you and told you all these things before. Even Kini, they don't tell you to your face, say they don dey open investigation. At that time, una no talk am. Abo gbàgbé ni. Does this guy remember that? Empty bullion van. Show, no, let me play you. I'm going.
11 months ní Lagos, àbí? Ṣé ẹ mọ̀ nǹkan tá ẹ̀ ń sọ ṣá? 11 months ló lò ní Lagos. Ṣé ẹ mọ̀ nǹkan tá ẹ̀ ń sọ? Tunji Disu was AIG for 11 months in Lagos, àbí where? Àbí ní Rivers? The A Àánú Olúwapọ̀, AIG where? Is it not in Rivers State? No be Rivers State im dey? No be from Rivers State they bring am come Lagos? AIG where? Àánú Olúwa, Tunji Disu was AIG in where for 11 months? In where? Which division? Where? Is it in Lagos? Better know what you are typing for your Google. Know what you are typing for your Google before you come and type here. Or you go to Moron's class and go and dull your brain there. So Tunji Disu that was AIG in Rivers State. Read it, ma. You too, ma. Read it. Where? Was it in Lagos that he spent that 11 months or River State? Better know what you are typing. Know what you are asking Google. Because you think Google is where you can just run to without having the right prompt. Have you retyped your prompt so that you will know what you are giving to me here? It was in Rivers. I'm still waiting for you. Tunji Disu served as the AIG at the first CID Annex Alagbon for exactly 15 days. Èmi tẹ̀ tó sọ pé 20 days. 15 days. For just 15 days ló fi jẹ́ AIG ní Alagbon. Can you hear me now? Everybody, am I audible? Tunji Disu was AIG, acting AIG for 15 days. He officially assumed office at Alagbon February 9, 2026, succeeding AIG Margaret Ochala. Margaret Ochala yẹn was the one that was there as the AIG. Can you hear me? Now, he was now elevated to IG. Now, his brief tenure ended. His brief tenure for 15 days péré ló fi jẹ́ AIG. His brief tenure ended on February 24, 2026, when President Bola Ahmed Tinubu appointed him. You know, I said it before that it is an appointment that is only the president that appoints the IG from the IGPs and from the AIGs rather, from the AIGs ló ti máa mú IG ẹyọ kan. Assistant Inspector General of Police á wá mú IG ẹyọ kan. Now, for 15 days péré ló fi wà ní Alágbọ̀n yẹn as acting AIG. After that, he was elevated to IG February 24, 2026. What is this one typing again? Irú àwọn èèyàn náà mọ̀lí wò lélẹ̀, náà moron wò lélẹ̀ náà. That is Jimoh Moshood báwo? Who is talking? Am I talking about Jimoh Moshood now? Jimoh Moshood ṣẹ̀ṣẹ̀ wá síbẹ̀ ni. Jimoh Moshood ṣẹ̀ṣẹ̀ wá sálágbọ̀n ni. Jimoh Moshood òun ṣẹ̀ṣẹ̀ wá sí Alágbọ̀n ní March yẹn náà ni. You get it right, get it right. And we don't talk about Jimoh Moshood. We did not, Baba's team and Baba's lawyer did not write to Jimoh Moshood. They didn't write to the AIG. They wrote to Abuja. They wrote to IG's office. IG's office is usually in Abuja, not in Lagos. They wrote to the IG's office. He resumed office. He resumed office officially in March, but it was decorated February 24. Officially in March, he resumed office and he was given that petition to IG. IG, because Tunji Disu is the IG. This your Jimoh Moshood has never been an IG. Ẹ jọ̀ọ́, mo wà lórí live. Mo busy báyìí. Ṣó ti yé mẹ́ẹ̀? So Jimoh is the past CP of Lagos who is now AIG. I'm not talking of Jimoh. You go and sit down first. No be Jimoh we dey talk about. They didn't petition Jimoh. They petitioned Tunji Disu. They petitioned Tunji Disu. So Tunji Disu yìí, ó wá sí Because Nehinporon tíṣà ẹ nítorí pé ó rí lórí pé kíní pé acting inspector general of police became you go and sit down jàre. À ń sọ̀rọ̀ Dísù, òun sọ̀rọ̀ Moshood, òun sọ̀rọ̀ Moshood. Ṣé ìgbà tí Túnjí Dísù máa wá give order, ṣé AIG office ló give order sí àbí ọ̀dọ̀ CP níkẹjà? So now, his brief tenure ended on February 24, when President Bola Ahmed Tinubu appointed him as the country's acting Inspector General of Police following the sudden resignation of Kayode Egbetokun. Kayode Egbetokun had been the IG while he was AIG in Rivers State. But he came to, what's it called? He came to Panti, 15 days péré ló fi act as AIG before he was elevated to IG. Do you understand now? See wetin this one dey talk. Ṣé ọ̀rọ̀ justice tá à ń sọ yìí sìn kò tí kọjá wípé èèyàn kan ló dé, èèyàn kan ni ò tí dé? Ṣé kò tí kọjá ẹ̀? So now what I read now, that Tunji Disu served as AIG FCID Alagbon for exactly 15 days. I'm reading it wrong. You are an evil incarnate and God will punish you. God will punish you. Go and look at the bibliography of IG. He's the incumbent. He assumed office 24 February. He was preceded by who? Kayode Egbetokun. Do you understand now? So before then, he was in Rivers. Ó ní nǹkan tí mo wá. For just 15 days péré ló fi jẹ́ AIG before he became the IG. So now, everything Mr. Bao Billions was saying, he was directing it to the IG because that was where they wrote to. Nobody wrote to the AIG. Nobody, we never mentioned Moshood. We never in that chat ever mentioned Moshood, Jimoh, Moshood AIG yìí. We never mentioned him because they wrote to the IG's office and the IG instructed the CP. Máa gbọ́ tíṣà yẹn gbà yẹn.
Àlè wọlé, wọ́n pa mí lọ́mọ. Ha ha ha! Did you put that there? Òpònú Samaria.
You go and check now. Go and Google it by yourself.
That one just dey open
Ṣé ò ní fóònù ni? Fóònù tó fi ń type fún mi nísìn, lọ Google ẹ̀.
Cow speaker. Nonsense thing.
Kí arúgbó 300 years yìí kó máa bá mi sọ rubbish.
Empty bullion van. You need to be updated. The same platform where you were, this imp, that thing, that black thing, that black fat pig.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí mo tiẹ̀.
Made a statement.
I even thank God that I'm black because wọ́n sìn o bóra ò rárá bó. O bóra ní moron ò rí ara bó. Tó bá tẹ̀ jẹ́ pé o tún rárá bó ni ìbá dáa. O ò dúdú, o ò pupa. Àmọ́ ibi ta fẹ́ classify colour ẹ̀ sí. Bó ṣe wà yẹn, o bóra ò rí ara bó.
Against the order of mandamus. Go watch our last show before this one that you are replying me, where I was up on that platform. So it means you have selective hearings because you said you were listening, you were seeing that even that shitty, spicy shit, the worthless motherfucker that is up there, the child bully.
Eléyìí tó yẹ kó ó ti gbó tán yìí. Ìwọ tó ti gbó tán tọpọlọ ẹ̀, cobwebs ó ti kún gbogbo ọpọlọ ẹ̀.
Sense on enough.
Cobwebs ti kún gbogbo ọpọlọ ẹ̀.
So you didn't hear when the thing was condemning the other man. I say you're a lie. Àṣírí ẹ̀ ń tú. Empty bullion van.
Ìwọ tẹ́ pólódo ni ẹ́.
Messing up. You are defending rubbish.
Ah.
As early as he joined Justice for Mohbad, I listened to him two times on the phone. I know I heard what he said.
And I choose to speak to Yomi. I've never spoken to Yomi.
Onírọ́.
One on phone.
Liar.
Never.
Onírọ́.
On Justice for Mohbad. No. You have spoken to I've never spoken to Baba Carpenter.
On Justice for Mohbad, no. Onírọ́.
No. I don't want to speak to anybody who is number one, like active in front. Let them know say this is this or I come. So that when they are
Very ancient. Brain you no get.
Nǹkan tí ò dáa.
Ọpọlọ ò sí.
I'm only analyzing, which is where my power is.
Your stupid analysis.
I can support. Ah, this is where we are.
How does the office of IG Tunji Disu now get to mix up in this cobwebbed brain of a haggard 300-year-old woman in a 35-year-old body, abi 45-year-old body? How does it mix up? Have we ever come out here to say that we wrote to AIG's office? If Mr. Bayo is saying that Tunji Disu resumed officially, the IG resumed, he didn't say the AIG. He said the IG resumed officially in March and they wrote to him in April and he received it in May. This is how it works. Bó ṣe ń ṣẹlẹ̀ nìyẹn. You yourself, you could see that ó gba appointment lọ́nà 24 ending February nìyẹn kó tó lè officially wọlé sọ́fíìsì yẹn. Ṣé ìjọ́ kejì ni? But because arúgbó ọjọ́ ni ẹ́, ò ní ọpọlọ kankan rárá. Instead of you to just crawl back to the under cave tó ti jáde wá, you are here messing yourself around, parading yourself as someone that has, you don't have half a brain. The half tó wà lórí ẹ̀ ó ti wà baked, is baked. If you are calling me a black thing now, me that you used to call melanin pumping, tó fojú ara ẹ rí mi, tó fẹnu ara ẹ sọ jáde pé my skin is skinning, mo dúdú, mo ṣe rí, tí mo bá wá di black thing lójú wọ tó mara bó tó yẹ pé o bóra o ò rárá bóyìí, tí wọ́n bá ń sọ̀rọ̀ nísìn, wàá sọ nǹkan tó máa make sense táyé máa gbọ́ ni, because you call yourself a schooler, but you need to be schooled. You need to be schooled. O need láti wà properly schooled when it comes to justice system, how things are being done. You know, the IGP, how the Nigerian Police Force, how they operate. Báwo ni odidi IG ṣe máa gba appointment ní February 24 tó dẹ̀ máa resume bẹ́ẹ̀ yẹn náà lẹ́sẹ̀kẹsẹ̀ sínú ọ́fíìsì? Ẹ ra màmá mi, is it possible? Definitely, officially is going to resume by March. A sane individual, anybody tó bá lè ní ọpọlọ lórí that can think, we know that March ló máa resume office yẹn. In fact, tó bá tẹ̀ kí ṣe pé because he is a very very active person, if not because he is a very very active officer, receiving petition that early in office, he has every right to say that he has not even settled in. Yeah, but because he's a very, very active person, and people are beginning to say it that this IG is a very proactive person. He works. Ó máa ń ṣiṣẹ́. People who have known him are saying it. So that is why he's able to resume officially in March, be petitioned in April, and then receive it in May. Because kò kí ń ṣe Mohbad case nìkan ní case tó máa wà wájú ẹ̀. Nehinporon, this is the IG we are talking about, not AIG. Not AIG. And Mr. Bao did not make that mistake to say that AIG was petitioned. He never said it. You are just a liar. Nehinporon. Arúgbó ọjọ́. Arúgbó, arúgbó alárúgbó, arúgbó burúkú kùjẹ́kùjẹ́ tó yẹ pé ó yẹ kó ti máa fi igi rìn, ó yẹ kó ti máa fi ọ̀pá rìn. O ti sọ́rí náà pé o lè bí mi lọ́mọ, that you can actually birth me. Nígbà tí mo dẹ̀ rí ẹ in person lóòótọ́, tí mo rí ojú ẹ, I knew you were old. At least you should be around 300 years old. But of course, but see this one, Apple Rose, he will not say it. He will not say it. He will not come out and tell you that it's too early. But will he do it? Will he receive it?
Will he receive it? Oh, you think he will call you on the phone and say, "I didn't receive your petition, it's too early"? When I'm talking, I'm talking to people who can comprehend, people who understand. I'm talking to people who are intellectuals, who can understand what I'm saying. I'm not talking to bí ẹ ṣe ń wò mí, bí mo yẹn sọ fún yín pé mo ní NCE yìí, mi ò kọ́ primary rí, mi ò kọ́ KG rí láyé mi. I've always taught from JS1 to SS3. Tí n bá kọ́ business study, màá kọ́ commerce, màá kọ́ accounts, economics. I will never teach any baby tí mo ṣẹ̀ṣẹ̀ máa kọ́ ẹni abidi. When I'm saying that he has the right to be saying that he has not settled in. It's not as if he will call you and tell you that petition tẹ mú wá, mi ò lè receive ẹ̀ torí pé mi ì sí settle in. No be like that. But during that time, there's going to be debriefing of cases, different different things, different different. They will meeting upon meeting. But yeah, because this man is very active, he received that petition to resume ní officially in March. Ending of March gan tún ni Mr. Bayo, so around there March 20 náà pé. Torí I believe they will be working hand in hand with people that are in that office to make sure that, okay, ṣé ọ̀gá ti dé. Wo, you go and sit down. You don't understand. I think you are in Australia, abi? You are in Austria. You don't understand. When a Nigerian living in Nigeria is talking to you, I'm well versed. Ṣó ti yẹ? Ó yé mi dáadáa nǹkan tí mò ń sọ. So tí nehinporon yìí, expired olóṣó yìí, tó bá ní pé o fẹ́ bú mi, you have to go and reinvestigate whatever you want to talk on. Kó lọ sọ dáadáa. I've never come on my platform to say that AIG Moshood was petitioned. We all are saying Tunji Disu, Tunji Disu. So if there's a difference in the date, use your brain. But of course, you can't use it because you cannot give what you don't have. You can't give what you don't have. And you mentioned that the AIG tó wà ń bẹ̀ nígbà ọ̀rọ̀ bribery náà kọ́ ni ẹ̀. No. Tunji Disu only spent 15 days exactly in Alagbon as AIG before he became IG.
Let's play tape. Ah, what did this person say? Because I'm a active listener. I listen well.
You are not o.
You don't listen. You are listening with emotions.
O lọ́pọlọ kankan rárá, ọpọlọ orí ẹ̀ ti dàrú pátápátá.
It be because I'm asking who the pastor was that poured oil.
See, this you're asking who the pastor that poured oil gan. This you're asking gan is BS, is total bullshit. If we can be able to establish that Mohbad was already kpied, that the wife already got BID doctor's report, you now saying pastor wo ló da anointing oil sí lórí nígbà tó wà nínú pósí, tán ló gbọ́rùn ẹ̀ sílẹ̀ bí àgbà yẹn lọ́rùn ẹ̀, bí àgbà yẹn lọ́rùn ẹ̀ ìwọ́ sẹ̀gbẹ̀ àbí nǹkan kan. It shows that you are a complete moron. It shows how stupid and idiotic you are. Ó ṣòpò wà very very stupid. If there has been a certificate tó gbé BID wá, tí wọ́n dẹ̀ ti embalm ọmọ yìí already, tó wá lọ sí tó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ ní pé ẹnìkan, pastor kan da anointing oil sí lórí, who is that pastor? Kò yẹ kí èèyàn máa reply ẹ̀, if not because of how you want to mix AIG's office with IG's office yìí. Tó bá yẹ kí tó bó ṣe fẹ́ mix ẹ̀ up yìí, òun ló irritate me, because you are trying to confuse Tunji that is following you. That one is just a goat. Mẹ́ẹ̀ lásán nìyẹn, mẹ́ẹ̀ lásán lásán nìyẹn. Yẹn ò ní ọpọlọ kankan rárá rárá. Òun béèrè lọ́wọ́ ti tèmi pé kí ni mí ní locus standi. I gave you the most transparent, the most relatable definition, and yet you didn't know. Even you didn't know. Even your Tunji that said, yeah, foul yẹn, could not even say it. So if someone like you now, you will just be parading yourself around as somebody. Ó ń ṣe nǹkan kan, ó ti expire pátápátá. Next time tó bá fẹ́ reincarnate, mú ọpọlọ dání bọ̀ sínú ayé nehinporon. Next time tó bá fẹ́, you can call me all what you like. I'm a mother of three and I'm beautiful. You yourself said it. Ìwọ fúnra rẹ̀ o confirm ẹ̀. I'm not somebody that you want to go and be there body shame or anything. I don't, kò sí nǹkan kan tó fẹ́ shame nínú ara mi. I'm 100% minus nothing, 10 over 10. Ṣó ti yẹ? Gbogbo rubbish tó ń sọ yìí, Next time tó bá fẹ́ reincarnate, tó bá fẹ́ padà wá láti inú ibi tó ti ń bọ̀, padà kó mú ọpọlọ ẹ̀ dání bọ̀. Báwo ló ṣe fẹ́ máa lọ on write petition sí IG, ìwọ ń sọ̀rọ̀ nípa AIG? Báwo ló ṣe jọra wọn? How does it actually, báwo ṣe date yẹn ló mú ẹ kó síra wọn ni àbí kí ni? Cobwebs wà nínú ọpọlọ ẹ̀ yẹn, tó o bá ti gbọ̀n kúrò, you will be thinking you are someone. You are nothing. O ò jámọ́ nǹkan kan, o ò jẹ́ nǹkan kan. Kò tètè máa gbọ́.
That the common carpenter never told us.
Common carpenter, àwọn náà sọ pé àwọn ò kì í ṣe carpenter.
Ẹ̀ wájà.
I know what he said. The first thing Yomi said to Baba Mohbad is 5 million naira.
Apple Rose, you are on my platform. I hope you know that. Before mo máa fún ẹ ní èpè. Ẹ̀yin lẹ máa ń parade ara yín as old people, and I'm according to you as how you would like to be accorded. If you have a problem with that, you can go and F yourself. You can go and F yourself. Ṣó ti yé ẹ bẹ́yẹn? I am young. My mom is young. Ìwọ larúgbó, is you that you are old. Naimoli ti fẹnu ara ẹ̀ sọ́rí kó wá debunk mi pé òun lè bí mi lọ́mọ. And when I saw her eyes, I'm telling you that she's more than 300 years old. Ó sì lé ní 300 years. She keeps reincarnating, but brain yìí kò update, kò upgrade. I think she forgot to do a major upgrade. She forgot to do a major upgrade. Bí ìgbà pé o lọ ra fóònù, o ra fóònù kìíní, o upgrade the system yẹn. She's not upgrading her system, and yet she's trying to carry people along. Òun try láti máa gbé àwọn èèyàn lọ sí inú line of thought burúkú yìí in such a very delicate case like Mohbad's case, case tó ká wa lára, tó ká wa níṣan pé kíní yìí ó ń fi hàn irú system bí system wa ṣe ń work, how our justice system is being messed up. Eh? Ó ń fi hàn tó ń ká wa lára. You will now parade yourself as something while you are nothing and start manipulating. Tunji Disu was never the AIG. He was only in office acting as AIG for just 15 days before he became IG. And nobody petitioned the AIG. To the best of my knowledge, mi ò tí gbọ́.
Shodamite kúrọ̀lẹ́, báwo ni, my sister, my sister? I never see you.
Ẹ kúrọ̀lẹ́ mà, I'm fine.
Mo rí ẹni mood yìí rí, my sister. I never expected you.
Olórí burúkú ni Neymoro nìyí náà.
Ìwọ tó jẹ́ wípé ní time tí kinní yìí hot gan, tí wọ́n ń batch up and down, you keep calm and you do your thing your way. Kò dẹ̀ séèyàn kankan tó fi ìgbà tó drag yẹn gan, you are not like this.
Ẹ máa gbọ́ ẹ máa gbọ́ olórí burúkú Aláyébàjẹ́ arúgbó ọjọ́ Neymoro nìyí tó ní pé ìwọ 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 fẹ́ school èmi.
What happened? Kí ló ṣẹlẹ̀? We are friends now.
Orí ẹ̀ ló burú, orí ẹ̀ òun ló burú bí orí eégún tó ń léwèrè.
Eh? Jọ̀ọ́ bá mi calm down.
Orí ẹ̀ ló burú.
A máa sọ ìyá tán. You see,
Irú nonsense wo nìyẹn?
Shodama, let me quickly say something before I allow you. One good thing I will tell you today ni pé sórí depression and all this is real o. Sórí tó bá ń drag èèyàn or you guys have conflict and you are trying to talk about it, ó máa fún ẹ ní àwọn concern kan. Please don't allow it. Don't allow it. No, please o. Àwọn ọmọ ẹ wà ń bẹ̀ o. Matter yìí, wọ́n máa sọ ọ, máa parí ẹ̀ tó bá yá o. Tó bá yá, bó ṣe ń wò ó bíi pé kò ní sí justice, wọ́n máa rí justice. Ó knock on the door, but ibo ló fẹ́ gbà wá is what everybody is working towards, pé báwo la ṣe fẹ́ rí i. Kò wá kí n ṣe pé ìwọ tí mo ti ẹ̀ mọ̀ tó yẹ pé in the midst of the storm tí gbogbo ẹ̀ lé, you never like this. Kò kí wọ́n ṣe nísìnyí tó jẹ́ pé IG or no IG, òun ló máa wá fa wípé kẹ́ máa throw sub síra yín báyìí.
Tí bá So tí bá ń play show ẹ̀ báyìí, tó ń sọ ọ̀rọ̀, tó ń sọ̀rọ̀ ránṣẹ́, tó ń ṣépè fúnra ẹ̀ láì ṣe mi, kí ló yẹ kí n máa ṣe fún jàre? Kí n máa pàtẹ́wọ́ fún un?
No, kì í ṣe pé kò pàtẹ́wọ́, but there are ways of handling. Ó wà matured. Ṣòro tí pé nígbà kan kò ń ṣe òun gangan, àwọn kan drag yẹ.
Mummy, mi ò mature. Mo gbọ́ bóyá mi ò mature. Mi ò mature.
What did you do? Did you even answer anybody? Nígbà tójú ogun le, My sister, you are my, mo ti rí ẹ rí, àtijọ́ ríra, àtijọ́ ṣeré, you understand? And me, I'm that kind of person, no matter the differences. Àjọ ń wá bí wọ́n ṣe máa get justice yìí ni. Jọ, my sister, torí Ọlọ́run, just play it cool. Tó bá ti sọ nípa ẹ̀, tó bá ẹ hand ẹ̀ síbẹ̀, èèyàn máa jà, it's a definite thing. Tó bá dẹ̀ ti sọ pé ó ti wà okay, ó wà okay because of our health, because of our health. Ẹ máa ń jà ẹ̀yin méjèèjì. I don't even expect ṣé ọjọ́ yẹn náà tẹ ń sọ, tẹ ẹ argue láàrin ara yín, ṣé òun ló wá ti develop débi wípé ẹ wá tún lọ ń ṣe show fúnra yín? It's not good. Tí bá róun náà, tí bá rí pé ó ń ṣe bẹ́ẹ̀, I will tell her. Kò wá matured enough ká máa ṣe gbogbo eléyìí.
Eléyìí tó ṣe lóru, eléyìí tó ṣe lóru, òun lèmi ń reply sí.
stop ká máa bully.
Ṣe wá rí gbogbo nǹkan tó ń sọ yìí, irọ́ ti pọ̀ jù nínú ẹ̀.
Yes,
Mr. Bayo tó wá sọ́dọ̀ mi lánàá, wọn ever sọ, Mr. Taylor, good evening.
How you doing?
Wọn ever sọ pé all petition AIG, IG ni gbogbo wa jọ ń sọ̀rọ̀ nípa ẹ̀. Why is she now making it to look as if, why is she making it to look as if it's AIG that they are talking about? All because of February, March, February, ending of February, which is February 21st, February 25. Èèyàn dẹ̀ sọ pé ẹni ẹ resume office officially in March. Ó wá sọ pé AIG ni wọ́n yẹn náà sọ. Ṣé ọ́fíìsì AIG náà kọ lẹ́tà sí? Irú misinformation wo nìyẹn?
Ẹ bọ̀ tí yóò tí Ìtọ́jà ẹ dẹ̀ jẹ́ kó understand. Tó bá dẹ̀ ń lọ
Yeah, that's it.
Tó bá wá fẹ́
That's it.
òun ló mọ̀.
explain, tó bá wá fẹ́ explain, okay, tó bá wá fẹ́ explain, èmi lòun bá wípé that black thing, that local thing, that pig, that kìnnìkan kìnnìkan lẹ́nu eléyìí tó bóra tí ò rárá bóyì, eléyìí táyé ẹ̀ ti bàjẹ́ tán yìí.
Shulamite.
Lẹ́nu eléyìí sí mi.
That's bad. Tó bá jẹ́ pé báyẹn ni èèyàn ní tì, èèyàn máa gbọ́ the other side of so tó bá jẹ́ pé báyẹn ni, kò tí ì tó nǹkan tẹ́ lè máa fà fà
Ṣé báwo ni mo ń play bíbá? Ṣé báwo ni mo ń play bíbá?
Shulamite, me, I'm not ready to listen to both sides of any story. I've heard what's going on. I understand, but don't let her make you emotional. Have fun with it.
I'm not o.
Are you understanding?
I'm not emotional.
Have fun with it.
Emotional.
Have fun with it. Have fun with it.
I'm having the best time of my life.
Are you understanding?
Emotional.
That's it. Just have fun with it. That's all I want. That's all I came up to say. Obviously, the way you're talking is why most people are thinking you're really bothered. It's concerning you, it's disturbing you.
That's how I talk.
I understand. I understand. Just add a bit more laughter to it.
No,
Press the laugh button.
I'm not talking about depression and all that.
Yeah, just take it easy. Yeah, sure, all right. No, I'm not interested in listening to Nehimoli. Thank you. Hmm? Madam Shulamite. Ẹ rọra ẹ jọ̀ọ́.
I only said I feel like Tole, don't come to my about any man Mohbad Awaja. Not this name was that she wanted people to drag me. That was why she came. She and Tunji bringing up all those issues of mandamus and everything, talking about bẹ́ẹ̀ mi ṣe sọ raise up new panel is a lie. Okay, ìgbà tẹ́ sọ pé is a lie. Mandamus tẹ́yìn náà gbé dání yẹn BS ni ó yá jẹ́ ká jọ gbé síbẹ̀ bẹ́ẹ̀. Kí ló fẹ́ kí n sọ? Ṣé kí n sọ pé mandamus ni? Àbí kí ni? What are you saying? Oh, do you want to come over? Wá pọ́n nǹkan tí ẹni tí wọ́n follow ṣe. You came láti mi lọ sí ọ̀dọ̀ ẹ̀ pé kò wá máa follow bàbá to come and olóòtú tó gbé lẹ́yìn ni ẹ́. You now made now ó dẹ̀ mọ̀ pé platform mi is for Baba Mohbad supporter. I used to say it. Mo máa ń sọ, mo máa ń.
Sọ pé nínú family yẹn, bàbá nìkan ló ń béèrè fún justice. Tí bàbá bá ti stop, tó bá ti béèrè justice mọ́, kò sẹ́nì kankan tó lè ṣe é. Kò sẹ́nì kankan tó lè béèrè bẹ́ẹ̀. Béèrè dọ́là kú sílé ọkùnrin, ó lóun ò fẹ́ justice. That 26-year-old girl. Don't she deserve justice? But the father said no. The father said no, òun ò fẹ́ autopsy gan, òun fẹ́ lọ sin ọmọ òun ní kó bá ń gbé òkú ẹ̀ ṣì wà lójú ẹ̀yọ̀ oníyà tí yóò lè fa dé yóò. That's your wahala, not my headache. But let's be okay, we all can coexist, we can be friends, but olúkálukú ló mọ̀ lẹ́nu. Àwọn tí mi rí bá ń pè mí ní ugly, ìwọ tó ti mi tó bá sì rẹ̀ sọ pé mo ugly, ọmọ nǹkan tó dà nìyẹn. Ṣé ìwọ tó bóra tó rí ara bó ló fẹ́ máa bú mi pé mo dúdú? Kí n bala bala òṣì tí wọ́n ń gbé kiri tó dúdú tó kú.
I don't want to go As at November, this was the period when the TV footage that they need to lift it.
Stupid tape. Lo
Please, can even we want make it make sense to us that he doesn't know the houses beside Mo's place or Mohbad's house. Do you people want us? We need to go back. I think we
You Apple Rose, you Apple Rose, abi Apple, what do you call yourself? That you are typing rubbish there since it's because I've not have your time.
He said it's not that he wants to ask for money, but the IT guy, that's what he said. He did not say Aka. He said the IT guy.
Imagine you talking, typing. You are talking from a very deep state of ignorance and naiveness. You are talking, you are telling me that, and you are now saying that I'm paranoid. Imagine.
We need to lift the stuff. And the people that fixes CCTV and all that, they will need them as well so that they can extract.
Ìwọ ló máa ṣàlàyé yẹn.
One other thing is
Tá bá máa lọ tú ọ̀rọ̀ tó ń sọ yẹn náà sí, irọ́ ló ń máa pa.
Police permit.
Onírọ́.
We will say, go and do everything. They come back and
Kó sí lọ jàre, ò mọ kankan, ò mọ anything.
Say, you go bring a permit, go do this one. Even if you should have even done it, he said Yomi should go and do everything. He now went to bring custom for you. Was it not 3 million or 4 million he mentioned then? I don't know, maybe over phone he said 5 million. But on the live
Mo sọ pé Jesus pikin wey dey lie.
Olórí Ẹbí platform live stream, November 21st, 2024. Ìṣinú ni.
Ìyá aláìyá ẹ ló ń ṣunú. Ìyá aláìyá ẹ ni ò gbádùn. Ìyá aláìyá ẹ òun ni ò gbádùn.
Same live stream that Karima said that
Arúgbó ọjọ́. Orí ẹ ti dàrú.
Trying to settle them that day. But she now made mention that she lived in that, she stayed in that Mohbad's house for 2 months.
Orí ẹ ó ti dàrú.
That same live stream.
Kó sì lọ, ẹjọ́ fò ti pọ̀ jù, kó máa rojọ́ wèrè.
Yomi now went
Máa rojọ́ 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 rojọ́, kò ní lórí, kò ní nídìí.
They had a problem when Yomi had to come back again on the Saturday. The weekend last like 2 or 3 days after that first show, which was November 27th or November 25th or 20 something. She, this guy, you know,
Very very annoying.
They do na hula baloo.
Skula.
They talk.
And that was when Yomi first went on Tenny Omologo's page to go and be showing Tenny Omologo the WhatsApp chats and everything.
Ẹ lè imagine na platform mi ni tí mo bá sọ pé mi ò fẹ́ kí anybody wá sórí platform mi láti wá sọ̀rọ̀ against Baba Mohbad àbí team wọn, ṣé mo ò ní right ẹ̀ ni? Don't I have the right? Don't I have the right to say it?
So
Pé enough is enough. I won't take that again.
J4M based on the truth that you've seen so far. According to her, she wants to add lies to it. She wants to add a conspiracy to it.
Yes, now.
Let her carry on. Let her carry on.
Conspiracy.
What we just need to do as hosts, if I was a host, I would just play back everything and debunk everything. Preferably with evidence, some documentations. Don't waste your time on this girl. Apart from if it's gone, just for it to be
That's exactly what I'm saying. Your network, is it my network or Mr. Taylor's network?
Benefit J4M.
That's exactly what I'm saying.
Yes, do it. But for anything else, ignore.
She will come online to deceive people. As Mr. Bayo ever said, they petitioned the AIG? Have they ever said it? And you are now mixing the AIG's office with the IG's office. What misinformation is that? All because Ofewa want to come and you want to come and parade your empty brain, your cobwebbed brain. You want to come and parade it here. They wrote to the IG. He resumed officially. He received, he acted on it. The acting on it here, only problem where only ori in the news. And then go to the CP. Go to, they said if you are not okay, go to CP. Lọ sí Ìkẹjà, lọ sí police, lọ sí command Ìkẹjà. Lọ síbẹ̀ kó lọ béèrè pé has Mohbad's case been reinvestigated? Go there. He even put it there that you should go there. You are still laughing. Òun rẹ́rìn, òun fi yẹn rẹ́rìn. Very wicked. And ó dẹ̀ mọ̀ máa ba mind àwọn èèyàn jẹ́. This was àwọn náà máa lọ sí court ńgbà yẹn tó máa dé ta ọ̀tọ̀ nìkan tó máa sọ, ọ̀tọ̀ nìkan tó máa lé lọ síbẹ̀. Mo rán jàjà sí ìjọ tó wọ́ ó sọ pé kinní kan kinní kan kinní kan gba bla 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 bla. Gbogbo rubbish tó ń sọ yìí, mo ò ní time fún ẹ. Tí bá ní time fún ẹ, gbogbo rubbish tó ń sọ yìí, wàá náà fẹ́ tó tó báyìí. Mo máa ń sọ pé mo kì í drag. Ìsún mi ń bọ́ sókè tí wọ́n sọ fún mi pé mi kì í drag. Nígbà táwọn èèyàn gan drag mi gan, mi ò drag wọn. Not if tó bá yẹ pé mo sọ, mo ti sọ ní beginning of this show, if you can hear me guys, I said if I see you dragging me, I will just swipe you up. But this girl, she claims to know a lot about justice. She claims to carry people along. She claims to, you understand? So why you misinforming people? Why you misinforming them? Eh? Ó ní pé the same person tí Very Dark Man drag, the same person làwa ń gbé sórí pé ó máa ṣiṣẹ́. Ṣé IG ni Very Dark Man drag ni? Ṣé Túnjí Dísù ló ń drag? Ṣé Túnjí Dísù ni Very Dark Man drag àbí Moshood? Ó fẹ́ mú gbogbo ẹ̀, ó fẹ́ fọ́ kó tó má pẹ́, kó mú irun wájú kó lọ papọ̀ mọ́ tìpàkọ́. You idiot. You dey call yourself something. Half, in fact, ó ní half brain. Báwo ló ṣe jọra wọn in this very delicate case? How you playing this kind of game? Why you playing this kind of game? Ní okay, wọ́n lọ sí court ní January, wọ́n lọ sí court ní December. Ṣé court àti IG office, ṣé the same thing ni? Ṣé the same thing ni? Mohbad case tí mo bá ríyàn tó fi ń ṣe, àwa la wà nínú ìlú yìí, àwa la ń face gbogbo kínní.
Let's hear this empty bullion one.
First time ever tí ọmọ bá tí ọmọ bá sọ̀rọ̀ lórí fóònù, ẹ bá fún 5 million, a máa wá bá ṣe máa ṣe sí. People are not asking what is between Baba Mohbad àti Yomi? Kí ló fàjà? Kí ló fi dé? When you continue to For existence. And they asked him that you keep saying that they want you know I don't for you. Okay, if they give you and your lawyer 5 million.
Na yes, they stop am like who dey chop coffee. They hear. Did you people hear it? Ẹ take it back. Una hear am. Kẹ́ gbọ́ bó ṣe ń tọ́.
Nice.
And they said that you keep saying that you know
And they give you
Like the solution was not
Bẹ́ẹ̀.
People are worried about this. He has written petition against Muyiwa. His petition is a party. He has written petition. He has a case against Muyiwa. When he called, then they want to settle the fight. He said that they should go and pay 3 million naira to so that he could stop dragging Muyiwa. I'm telling you for a fact.
Wọ́n lọ mú ₦3 million kó o lè stop láti máa drag Muyiwa.
And if we remember, Yomi said it one time, or some people came out to say Yomi said something like that. When he
Kò dẹ̀ mọ nǹkan kan.
When that woman said, Muyiwa, now, why beg? But Kiniko, and Yomi said that you have to pay for, like, want to settle court, like you want them to drop a case, right? If they continue with the case, there could be a bill on your head that either you go to jail or you pay the person. So I think it was just like, okay, it's a negotiation outside of court. Let them negotiate it. No more court. Pay this amount for all the things I've been through, for the filing, for this other case that you will need to also clear. That's why you had said 3 million, 1.8.
Did you hear the beginning of that?
Getting this case.
Did you hear the beginning of that statement? The beginning of that statement, she said, "I think."
Like you,
Eh? That's the key word, "I think."
He said the man that was not in Nigeria. Now, according to what Yomi said, the person they sent, Muyiwa was the one That links that person, that sends that number.
Ẹ nà.
Muyiwa knows that person. And that was the person who, according to Yomi, alleged that that person threatened the lady that wants to help with the CCTV. That the person sent, because it doesn't mean, sent all her profile, told her the number of children she has, where she lives. And the woman was scared. And that was how the woman jackpotted. And we're like, ah, Muyiwa, Yomi was like, ah, all the plan was they will go to that woman's place and try and list the CCTV. That was all these threats again. And that's how they got threatened. And he showed the phone number. The phone number tallies with who. And that's why they were begging that they didn't know that Kiniko Kiniko. So what are you saying now? Doesn't make sense. Eh? Empty bullion van. Ah, now I can.
And see, I'm not asking why I move from more than eight platforms to wings. So it's not a new thing. So I'm not surprised about the particular lady.
Even Mr. Bayo tried as much as possible to be respectful of her. He never mentioned her name. He never mentioned her name. He kept saying that lady, that particular lady. Eh? That particular lady that is trying to say that they are doing madam, they are doing a petition because of Because of man desist from that. Stop saying that. Don't spread misinformation. And come out say
I dey analyze and expose every Keep on like get in the they talk see am.
Expose.
If somebody say ah and I dey help them
Open eyes, open eyes, open eyes, mix open eyes, mix up for gullible people like you.
Náà ni.
Olódo orí ẹ̀
Shulamite.
Yes, please.
Yeah, try to fix your network. I was my network all this time until somebody in the comment section also typed it there, said your network. I've been trying to move around to get it stable, but it might be your network.
How is it now? How is the network now?
Much better. I can hear you now. I can hear you. I'm sure you can hear me. Much better.
Good evening, Mommy G-Babe.
Hey, Mommy G, babe, for longest time.
How is my network now?
Much better, much better. Yeah.
Devil sabi scripture. Say devil sabi scripture. No be everybody wey say God, Jesus, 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 na dem gangan dey call God. Some of them are not religious.
What's What's your point now?
No matter what that boy, that baby, no matter status quo,
Olófò, alábòsí, alábòsí,
you should not even be wishing him die.
Alábòsí.
What if they say whatever you wish others is what you wish upon yourself?
Alábòsí.
In a way, she has wished die upon her own children and her generation to come. It is not a curse.
Ó tètè padà sórí Temi's Coven kó lọ jókòó síbẹ̀.
Herself. Because they say whatsoever you do to the least of your brother is what you do to God.
Padà sórí Temi Coven kó lọ túbá ńbẹ̀, kó lọ bẹ̀bẹ̀ ńbẹ̀. Ibẹ̀ ni kó ti lọ fight fún Liam.
So hear this thing.
Bó ṣe ń ṣeré ni.
Oh, she's on a platform where they are. I've never been on a platform. Or you will see me sit down where they are cursing Ekpe, Alamala, even common carpenter. You will not see me up
Imagine bàbá lọmọ lórí burúkú tó ní lálẹ́ yìí ló ń pè ní common carpenter yẹn.
Because sometimes even the cost when it's too much,
Ah, nǹkan tó dé òun ló ní pé kán wá rí òun ṣá. Nǹkan tó òun ló ní kán wá wò òun. Nǹkan tó dé òun ló ní kán wá rí òun. Kápẹ́ńtà wọn tí wọ́n jẹ ó tó wọn jẹ. Ìwọ̀nba kápẹ́ńtà wọn tí wọ́n ń ṣe òun náà fi kọ́lé tí wọ́n ń gbé. Bí Mohbad gan tó ní pé òun di superstar. Tí ìyá ńlá bá gbé ọ̀ṣọ́lẹ̀ kéékèèké á máa gorí èèyàn.
It's a common carpenter, no better than common pulling coolie seller.
Tó dá Mike kí ló tẹ ṣe ń disturb ara yín lọ́dọ̀ gẹ̀ yìí?
Yeah?
Ó dà kẹ́ ẹ̀ṣẹ̀ discover ẹ̀ ló ṣe ń dùn yín.
Mo
Ẹ́
I'm telling you, I'm telling you,
ṣe discover ẹ̀ ni o. I just
ẹ
I'm telling you.
discover Mungo Park o.
wọ ọlọ́ọ̀bá kókò tí ẹ fẹ́ ẹ fi wèrè lé ilẹ̀ jàre kí kó máa ẹ bó ṣe wà yẹn ó máa go on, go on, go on.
Olórí burúkú ọmọ ọmọ òṣì jájáde.
Ẹ̀yin ní kẹ́ ẹ filẹ̀, kẹ́ ẹ filẹ̀, ẹ jẹ́ kó máa disgrace ara ẹ̀.
Eh? You want to be addressing a common,
Ah, Titus Taylor, you did not tell her about this stupid girl.
I told her, but I'm at the end of the day, you can't stop people from doing anything.
Ọlọ́run Jayé
But she should just take it easy. That's what I said. Just take it easy. Have fun with it.
kú ló bọlá jẹ.
You know, have fun with it. That's all.
Exactly. Ẹ má waste time ara yín jàre.
As in a common cooling coolie seller is talking about common carpenter seller. Which one is worse?
Àbí o.
It doesn't. I don't understand.
And is in this justice yìí àwa la ṣí kúlíkúlí business fún. Aries ló fún ní 100K.
Tó fi lọ ra kúlíkúlí àwọn málà.
So kí lè expect 100K ló fi ṣí business now.
Ah, Jésù.
Àwọn tíyàwó Tinubu ń sọ leléyìí.
Yeah, just take it easy. Just have
Ṣe rí
Ẹ̀yin náà ẹ
fun.
kéèyàn ti ẹ mọ̀ pé níjọ́ yẹn ẹ̀yin gan lẹ wá tẹ̀ tí wọ́n á sọ pé "Ah, kí leléyìí gan tiẹ̀ ń sọ péjọ́ ìgan ti pọ̀ ju àbí ìwọ̀n kan."
Ẹ nà ẹ rí pé kò rí kankan sọ nígbà tó ṣe kí leléyìí.
Ẹ mọ̀ èmi sì sọ pé "Ah, àbí àbí ọmọ yìí ṣe mistake ni."
A ní mo mọ̀ wá láìpẹ́ yẹn fún one hour ní pé ok, ẹ jẹ́ kí n comprehend nǹkan tọmọ yìí ń sọ. Àtòun àti Túnjí kò wá.
At 46 years kéèyàn ṣe máa kiri kúlíkúlí.
Ẹ̀yin gan nǹkan fọ́ ní nǹkan ṣáà ẹ̀dẹ̀ ń jẹ́ kẹ́ni nìkan tí ò kó máa stress yín.
Ṣe rí akèrègbè náà ló máa ń júwèé ibi tó máa fokùn sí lára ẹ̀.
Kéèyàn bẹ̀rẹ̀ imagine kéèyàn bẹ̀rẹ̀ kéèyàn ṣẹ̀ bẹ̀rẹ̀ business kúlíkúlí ní 46, so ó máa di CEO ní 65.
Yes, 46 years going to 50. Chai,
Me, I know that Shudama doesn't know who
chai.
That's why now even Apapa was even say that leave this leave this haggard haggard animal.
you don't really know who you're dealing with, to be honest. You don't know who you're dealing with. You just need to look at the people she's associated with, and you just need to stay away. Stay away. These are the people that I consider persons of interest considering this case.
The only thing the only thing tí mo sọ tó dùn ni pé if you know you don't like Baba Mohbad, don't come and show it on my platform.
You know?
Don't come and debate whatever he's doing. Don't come and try to talk it down here. Àìjẹ́ bẹ́ẹ̀ ara máa pa anybody tó bá bá mi try rubbish yẹn. Nǹkan tó ń dun olófo yìí rèé tó fi sáré lọ fò sórí live tó ní pé òun fẹ́ school èèyàn.
Ibi ìbáyìí ló wà tẹ́ bá ti pa life yín ó tún máa ẹ máa rí ìdá kó ti bẹ̀rẹ̀ life or tẹ́ bá ti pa life ló máa bẹ̀rẹ̀.
Don't come here to school me. That was what I said.
Ẹ dẹ̀ má padà wá fún ẹ sílẹ̀, ẹ jẹ́ kó máa gbó lọ, ẹ jẹ́ kó máa lọ. Ah, nítorí ẹ fẹ́ wèrè lè
That's it.
Kò sí wàhálà.
sílẹ̀ jàre.
Mo ti gbọ́.
Trust me. Should I see?
Àní mo ti gbọ́ sẹ̀.
So they had this mentality about you. They had this mentality about you that you could still be swayed. Are you understanding?
Exactly.
That's why they keep showing up.
Me? Ah, okay.
But you know, you just need to.
That's why they are showing up.
I'm telling you, I'm telling you. Once they realize that you are not going to listen to any of the bullshit, they won't even come and disturb you again. Yeah, they're idiots, man. 'Cause you remember, is it Tunisco made a comment the other day.
Ó ti yé mi. I understand you.
Tunisco made a comment the other day. Listen to what he said. Listen to what he said. He said, "Mo tiẹ̀ mọbi tó mo tiẹ̀ mọbi tó wà. One minute you be síbí by Life is me by standing. That's why Disco is still coming as well, because he believes that they can still change your mind.
Is he talking to me? Was he talking to me? Was he talking to me that òun ọmọ tí mo wà?
Yes, now.
Yes. He was referring to you.
And now
Yes, he was referring to you. Yeah.
We are referring to you.
He said it yesterday. Yeah. Was it yesterday or 2 days ago?
No, he can't. He can never refer to me.
It's you, ẹ̀yin lọ́kọ́ wí.
He was. He was.
Tunisco can never refer to me.
He was. He was. He was. It was you. No, I'm telling you, he was
I know.
Àní wọn kì í
Don't worry.
addressing you with that statement.
sọ́dá wọ́n gbọ́dọ̀ rí tán pátápátá àní wọ́n gbọ́dọ̀ gún wọn lójú dáadáa kó tó understand.
Tunisco, Tunisco can never refer to me as àwọn ọmọ ibi tí mo wà, mo wà ń bí, mo wà lọ́hùn. He can never mistakenly say that. He will be talking about someone. Maybe you misunderstood him. He will be saying that me, he was referring to me that àwọn ọmọ ibi tí mo wà. Hey, hey. Okay, no problem. Kò sí wàhálà.
Àní ẹ àní sódàmáìtì ẹ̀yin ẹ máa gbádùn ara yín náà, kí ló ń ṣe yín ṣẹ̀ṣẹ̀ mọ́ wèrè. Oh my God.
This woman is a strong woman. When life was not easy.
Kò sí wàhálà. Ah, Èkódùn náà tún yín mú. Ah, okay, no problem.
Ah, ẹ tí mọ nǹkan kan.
Ṣe rí misconception that you had, that you guys had about me when I came into Justice for Mohbad will always make me have a soft spot for some people that maybe they are being misconceived, just like I was. Ẹ máa gbọ́, me láti ilẹ̀, mi ò repent. I've never said, "Oh, I'm so sorry, I was supporting this person." I was supporting Baba Mohbad from the beginning up till now. But Spicy Gist yìí, she believed that I was against Baba Mohbad. Now that small misconception yẹn, ó máa ń jẹ́ kí n máa wò pé, ah, maybe you misunderstand that person. Ṣé rí nǹkan tí Nẹ́yìn Moran ṣe yìí sìn, ó ti jẹ́ kí n mọ̀. Okay, ó ṣe ṣó òun sọ pé that we go play on a baba we do that your baba, that common carpenter, that ordinary carpenter, that kíní kan. Kò sí nǹkan tí mo fẹ́ gbọ́ mọ́ ju pé ẹ̀hẹ́n, it's not a matter of pé we are analysing justice for Mohbad. It's not a matter of pé we are trying to look at the whole situation holistically or something like that. You don't like this man and you are trying all your best to bring him down.
They just want to get Baba's supporters angry so they can blah blah blah.
Angry against him.
That's it.
I understand. I understand. Torí ẹ̀ ni Spicy Gist ṣe sọ pé tó o bá ti ṣe nǹkan yẹn sí èmi lójú, kọ́ ṣe sí mi lójú báyìí, mi ò ní believe. Kò ń ṣe bẹ́ẹ̀. There are some people tẹ́ pé kó má sọ̀rọ̀ rárá, mo ti mọ tí mo ti mọ ibi tó ń belong sí. I'm not going to talk. You will never see me maybe trying to engage them or something. Plus, ó fúnra rẹ̀ ló wá sórí platform mi tó send request. Kò ṣe pé bóyá mo lọ invite ẹ̀. Bó ṣe ń sọ pé I will go down, I will go down, ó yà mí lẹ́nu because it's not as if bóyá mo kọ lẹ́tà sí ẹ pé kò wá sọ̀rọ̀ nípa mandamus or anything. I wasn't talking about mandamus. I wasn't. Àná ni mo ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ nípa mandamus pé ẹ wá lọ ṣe justice fún Mary Abila. Mary is in the morgue. Ẹ wá lọ ṣe justice fún bàbá ẹ̀ lóun ò fẹ́ justice. What do you want to do? You need to go and arrest the father, arrest the mother, arrest everybody in their family because they don't want justice. Mo ti gbọ́ sẹ́ẹ̀, I don hear sir. Kò ń ṣe ẹjọ́ Spicy Gist àti Èkódùn tó bá kí ń ṣe amukumẹ́kọ̀ọ́ lórí ibú yẹn tó wá sí ibẹ̀ tó wá ń ṣòṣì bí ẹran tó ṣẹ́ níwò tó bá tiẹ̀ ń pèèyàn lábì fún ràdàràdà, ṣé bó máa pa fún ẹ mọ́ ni? Wọ́n ń pè ẹ́ ní idiot, ó tún wá ń ṣó ẹ̀, ó tún wá ń ṣó ẹ̀ gangan. Ó ò tiẹ̀ respect pé à host yìí ó despite the fact pé bàbá Mohbad ló wà fún, despite the fact pé àwọn ọ̀rẹ́ ẹ̀, they are bàbá Mohbad supporters, ó tún ṣe fún ẹ láyè láti gòkè. Ó tiẹ̀ ròyìn ẹ mọ́ mi lára. You still went ahead to go and lie. Ó lọ sí live, ó lọ ń parọ́. Ok, nígbà tó ti rojọ́ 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 rojọ́, àwọn tó dẹ̀ ní platform dẹ̀ wá lé ẹ bọ́lẹ̀ pé ẹjọ́ ẹ̀ ti pọ̀jù, tó fẹ́ fẹjọ́ pa àwọn kókó sì kú òǹbẹ̀ because you open your mic to say you don't deal you don't deal with illiterate.
Argentina ẹ jọ sodamite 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 Sodamite, sodamite, ẹ jọ nítorí Ọlọ́run.
You ìwọ ló kọ́kọ́ ta sí Spicy Gist now. Mo wà pẹ̀lú yín Spicy.
Ẹ Spain àti Argentina ló ń play. Ẹjọ́ Argentina ò gbọ́dọ̀ win. Kókó tèmi nìyẹn ní èní lẹ́ni tí mo jí sáyé yìí.
Kí ló dé? Kí ni Messi ṣe?
Argentina
Kí ni Messi ṣe fún yín?
Báwo? Ẹjọ́ favorism yẹn ti pọ̀jù, bọ̀bọ́ yẹn wọ́n kàn ń cheat ní. Ẹjọ́, nítorí Ọlọ́run, kókó nìyẹn. Eléyìí yàtọ̀ sí ká máa gbọ́ àgàn. Ẹjọ́, Argentina ò gbọ́dọ̀ gba World Cup yìí. Ẹjọ́, nítorí Ọlọ́run, kókó tèmi lé nìyí.
Ẹ jọ̀ọ́, kí ni Messi ṣe fún yín sẹ́?
Ẹjọ́.
Spicy gist.
Ẹ táwa lè fẹ́ kó gbà báyìí.
They are going to win it. It has been rigged already.
Ah, oh my God, don't break, ah, my Jesus.
Eh? Already.
Ah, Argentina ò gbọ́dọ̀ win, Olúwa.
And a lot of people have been they have been saying that it's Portugal.
Wọ́n favour ẹ mọ̀ pé wọ́n favour àwọn Argentina yẹn ni wọ́n favour àwọn FIFA yẹn.
Portugal ló máa gbé, Portugal ló máa gbé. Ẹ kọ́lọ̀ tó wà nínú kinní kan.
No, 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 mi ò fẹ́ jẹ́ kí Argentina win o.
Favour kí ni kẹ́sì kí àwọn opponent kan ti wà ní two goals down, 80 something minutes, kọ́ máa kọ́ máa equalize.
Láíláí láyé láyé. Oh, ah, ó dùn mí, ó ń dùn mí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ṣé favour nìyẹn àbí àbáwọn yẹn ya wèrè fún ara wọn?
Ah, 29, jẹ́ kí
Kí ni score line báyìí? Wọ́n ní Spain is winning.
Spain is not winning o.
Ah, Spicy is supporting Spain.
Spain ò tí win o. Spain wọn ò tí score o.
Ah ah.
Nà wọ́n pẹ̀lú, ah, Spain mà wọ́n pé náà ní Spain o, wọ́n pé o. Ah, it's been rigged. Ah, Olúwa jọ̀ọ́, Argentina ò gbọ́dọ̀ gba cup yìí o.
Ṣé new Ṣé new náà wà báyìí?
Ah, ẹ 0-0, Argentina ò gbọ́dọ̀ gbá o. Kókó èní tèmi lélẹ̀.
And misunderstood, but she
Kókó nìyẹn.
Ah, Ẹ mọ̀ pé wọ́n kàn ń jẹ́ kí bọ̀bọ́ yìí, wọ́n fún bọ̀bọ́ yẹn ní.
Kò sí wàhálà. Okay, you are predicting.
Wọ́n sọ pé okay, with what they are playing. Ah, Olúwa ajẹ́, ah, Spain ni o, Spain ni o, Spain ni o.
Mo ti gbọ́ Èkó dùn, mo ti gbọ́ yín náà. Ah, mo ti gbọ́ yín, ẹ má ẹ má bá mi dùn, mo ti gbọ́.
Argentina will not win. Argentina will not win. Ẹ mọ̀ ìtò bá èmi lé ní Argentina ò gbọ́dọ̀ win. Dé mi máa bàjẹ́ lé ní.
Tó bá win nǹkan, máa win nǹkan kílẹ̀ fẹ́.
Dé mi ó máa bàjẹ́. Dé mi bàjẹ́ nìyẹn for one week. Mi ò rò pé mo máa jẹun, mi ò ní jẹun.
Ẹ máa play. Ṣebí Portugal ẹ root fún tẹ́lẹ̀. Ronaldo lẹ fẹ́ kó gbé World Cup.
Ah, ó dùn mí tí Ronaldo yẹn ló dùn mí jù. Ah. Ah, no.
Ah,
Ẹ rí ebi tẹ ṣé ẹ wo game àwọn Argentina àti Egypt?
Mo ti mọ.
Ẹ wo game àti Argentina àti Egypt. Òjòrò ní game yẹn náà. Pẹ̀lú gbogbo ẹ̀ náà, wọ́n fún bọ̀bọ́ yẹn ní pen, wọ́n fún Messi ní penalty, kò ó gbà tí gbó náà ni.
Mi wò ó. Highlight ni mo máa ń wò.
Ah, ọmọ àwọn ọmọ mi ò like àwọn Argentina yẹn. No.
Spicy. To the point like people are exposing that the ball they are even using is fake.
Yes. Even though I swear to God, I've this
Ah ah.
They can control
Fake ball.
The ball keeps looking for Messi's leg somehow.
Ah, I'm telling you, you know that Messi, they want even from the beginning of the bó ṣe set game yẹn, àní bó ṣe set game yẹn, gbogbo àwọn tó ń fi sẹ́yìn tí àwọn Argentina ń bá play, wọ́n easy play game náà ń play. Wọ́n jẹ́ kọ́kọ́ láti begin náà ti kọ náà ti face bí àwọn Spain àti àwọn gá ti já ti pẹ́ kọ́ face Spain, England àti já àwọn rírọ̀ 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 náà wọ́n á ń gbé sí. Ah, no, FIFA president yẹn, no.
Check something I reposted on my, I don't know if you see later.
Where on your page?
On my page, yeah. So it breaks it down that FIFA already knew from long time ago.
You don't see how the game was going ni. I mean, do you know FBI?
From long time ago.
Do you know FBI is investigating even FIFA right now? They are investigating them right now.
There was this other post I saw, a children's book, a children's storybook, and at the end, it was a World Cup.
Ẹ jẹ́ kí Minutes, 29 minutes náà ń gbá lọ́wọ́ báyìí. Wọ́n ṣì
It was the World. It was about the World Cup, and it was Argentina that won it. So let's see.
Ah, it's not possible. They are playing too rough and referee is going to give them. I'm telling you, ẹ máa rí pé game ele, wọ́n Messi, wọ́n máa fún Messi ní, wọ́n máa fún wọn ní kíní, wọ́n máa play kíní ń sìn, ẹ máa rí.
Someone must collect card.
Penalty wọ́n máa fún wọn sìn.
To be rough.
Ẹ tó bá ti táwọn Spain bá ti play rough, wọ́n máa fún wọ́n máa fún Argentina ní penalty náà.
No, wọ́n máa wọ́n nìyẹn Wọ́n máa ń fi, ah, ọmọ Throughout gbogbo kínní yìí, Messi ò gba yellow card, kò gba anything.
Wàhù, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Messi náà. Gbà tí ẹ̀yin ẹ̀gún ìyá arúgbó lábẹ́rẹ́, ẹ wá wá síbí báyìí nsìn, ẹ wá ń sọ̀rọ̀ Messi and Spain nísìn.
Ẹ na only Messi náà ń fún ní ẹ máa rí penalty máa tó ṣẹlẹ̀ very soon. Ó máa ṣẹlẹ̀, penalty máa tó ṣẹlẹ̀ sẹ́. Ah, irú rádaràda wo nìyẹn náà?
Òjòrò ni.
Kọ́ kó dá náà.
Ah, wọ́n ní òjòrò ni o, òjòrò ni.
US player red card, and Trump will now.
Ah ah. Oh my God. Jẹ́ n tún wo ah. 30 minutes 59 seconds. Ah, wọ́n ti fẹ́ wọ 45 minutes.
Let me call your name. I'm not the cause of your problem. I'm not the cause of your problem.
Tatu nìyẹn.
No be me say may you get problem with Messi.
Tatu nìyẹn. So èèyàn Messi ni, èèyàn Messi ni yín.
Ẹ fọ́lẹ̀ 1,000 minutes nítorí pé mo pàtẹ́wọ́ fún Messi lẹ́ẹ̀kan.
Àwọn olójoro. Ẹ ti bà legacy Messi jẹ́ fún wọn ti bàjẹ́, àwọn Amẹ́ríkà ti bàjẹ́, òjòrò lẹ máa ń ṣe racist ní òjòrò ni yín, olójòrò ni yín.
Eh? No, I'm not, I no, no, I don't have any favourite o. England England ni mo support. Àgbà tá a dẹ̀ ti ìtókù ti fúyẹ́.
England tried.
England lè máa support tí Nàìjíríà bá
England tried. They came third. They tried.
Èmi ò ń ṣe all those Ronaldo, Messi kìíní inferior, èmi ò kí máa wà.
Mi ò fẹ́ jẹ́ kó play 15 15 minutes yìí o.
I'm not interested in it.
Mi ò fẹ́ jẹ́ kó play 15 15 minutes o, olúwa o.
Ṣé extra time ló ń lọ ni?
No, nígbà tí wọ́n ti fẹ́ wọ 45 minutes, another 40 ah tó bá ti fẹ́ dé, wàhálà dé.
Yes, it's true. Yeah. Kí ló ń ṣe àwọn ajá yìí báyìí? Oh, sorry o.
Ah,
Ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sọ́ dìjà.
Titus o.
Ẹ̀yin àti Mr. Titus.
Ìwọ géèmì ni yìí, gbogbo ọwọ́ mi ló ń sweat nítorí.
Ṣé ẹ láì ṣe pé ẹ bet?
Ah, mo bet o.
Èló lẹ bet? Kí lè mọ̀ bíyá àwọn bá yín fàdúrà tì.
Ẹ má wọlé, ẹ má owó mi ṣá owó kò ní àníṣe Argentina ò ní place, wọn ò gbọ́dọ̀ win.
0-0 ló ń pè lọ́wọ́.
Ah, kò possible.
Ṣé ẹ gbọ́? Ok o, ká máa wo make we dey see am o. Ẹ lọ wo nǹkan tí jẹ́ lọ wo fever lórí YouTube.
Bá mi bójú bá mi bójú. And na England had a good game yesterday. Ah, but
Ẹ ẹgbọ́n kan tẹ́ni ẹ wo comment ẹni yìí, ó ní Argentina versus Spain. Whole world versus Argentina. Yes.
Wọ́n sọ pé Spain will win.
The whole world versus Argentina.
Spain will win. Spain will win. Ah, Spain ni o.
Ah, yeah, good.
Gbogbo ah ẹ mọ̀ pé àwọn Argentina yẹn wọ́n ti bet visa president ẹ ti jẹ́wọ́ gan lórí ah kò possible kí gbogbo ẹ̀ bàjẹ́ lẹ́nu yìí. Gbogbo ẹ̀ tí ẹ gbọ́dọ̀ bàjẹ́ ni. Amẹ́ríkà tẹ̀tẹ̀ gbé wá yìí, àṣírí yín padà, àṣírí yín tú. Ah,
Wọ́n dẹ̀ máa investigate wọn gan. Boy, wọ́n á máa investigate wọn seriously.
Investigation ti bẹ̀rẹ̀ already, wọ́n ti bẹ̀rẹ̀, FBI ti bẹ̀rẹ̀. Ah.
I know.
A ní àwọn tó rọ̀ àwọn tó rọ̀ ni wọ́n gbé sí wọn lẹ́gbẹ̀ẹ́sẹ̀.
Nǹkan tó máa ń ṣe nìyẹn.
Ẹ rí àwọn ẹ wo gbogbo àwọn tí
Miss Madam Kenny, you too, it's true o. Argentina versus the whole world ní lóòótọ́ o. Kí ló dé? Ah, ah. Everybody just wants Argentina to fail.